Júnilọ, ó lè jú nínú. Alágbára má mèrò, ọ̀gá ọ̀lẹ, ọ̀gá ọ̀lẹ mà ní. Epo ni mo rù. Life is a teacher, teacher. Ewì fẹ́ni lẹ́bọ̀ lẹ́rù kó má sàsùn para. Orí tó máa dádé o, inú agogo dẹ ló ń gbé. Ojú tó máa là, ìyá ti rí tó. Bọ́mọdé òkú àgbà ló ń dà, ibi tágbà bá wà lọ́mọdé máa bá. Àjọnilá o, ẹ̀fẹ̀ sọ ṣe. Àjọnilá o, ẹ̀fẹ̀ sọ ṣe. Àjọnilá o, ẹ̀fẹ̀ sọ ṣe. Tó bá jù mí lọ, ó jọ lọ́rùn lọ. Tó bá jù mí lọ, ó jọ lọ́rùn lọ. Àtòríláyé tó bá fi síwájú àtúnfi sẹ́yìn. Ó tá fa sókè òyìnbó borí o, òyìnbó borí, bó bá yẹ orí ẹ̀.
Yé ayé mi. Ah, ṣé kó wá dá báyìí kí kúkú lọ kú? Ah, yé, ìyà wá jẹ mí o. Ah, yé.
Mídé. Má bínú, má bínú. Mo ti ń ṣàkíyèsí àwọn ìwà kan nípa ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ó rí bákan sí mi. Mo rí pé ara ẹ máa ń sáré yá mọ́kùnrin, ara ẹ máa ń re mọ́kùnrin jù. Or bóyá o dẹ̀ mọ bó ṣe máa sọ fún wọn pé àmì ìṣe o, àbí mi fẹ́ fẹ́ yín o, àbí mi wà interested o, mi ì mọ nǹkan tí mo fẹ́ pe ọ̀rọ̀ yẹn. But mo kàn ṣàkíyèsí pé o máa ń yọ̀ mọ́kùnrin gan. Àtẹni tó fẹ́ fẹ́ o, àtẹni tó ò ní fẹ́ o. O máa ń yọ̀ mọ́ wọn jù.
And ṣé wàá rò pé yẹn mean pé mo ń ṣèranù?
So mi ì fẹ́ kó fi ṣèbínú.
Ah, not at all.
just Observation mi ni, so I just thought to, you know.
Oh. Wow.
Mide?
So, I'm with you. I'm with you.
Okay, so you're back.
Mo kàn wà distracted for a bit.
I can see that.
So it's not like that. Maybe I'm mi kì í lè sọ no. No, life máa wà boring without friends. I'm listening to you.
Okay, so you're back now.
Yeah, mo kàn sáré, mo wà distracted.
So mo ń gbọ́rọ̀ ẹ̀ lọ.
It's not pé bóyá mo like ọkùnrin. I just like being friendly to them. And meanwhile, I think you have to excuse me for a minute.
Okay.
Hello.
Hi.
My name is Mide.
Jide.
Nice meeting you.
Thank you.
Can I tell you a secret? You're good looking. Yeah, and I would love to be your friend, if that is possible.
Wow. It's fine.
Well, I was expecting that. Torí, èmi náà bad. So, can I have your number? Just type it in. You know you want to do that.
Really?
Yeah. Okay. Let me give you a flash so that you can save my number. Okay? I will do that while I'm sitting.
It's fine.
Take care. Sorry for that.
Mídé. Ṣé bí nǹkan tí mo ṣe ń bá ẹ sọ lélẹ̀ òun ló tún ṣe yìí?
Sis.
Àti kò falẹ̀ ìfà tí ń ṣe Mídé, kí ló ṣẹlẹ̀?
Big sis. Ṣé yóò mọ̀ pé abẹ́ yìí pé bọ̀bọ̀ yẹn handsome? Ó fún ẹ̀yìn náà, yóò ní láti appreciate orí Ọlọ́run. Mo ló dúdú tó sì mọ́lẹ̀. Kò bá àti bá jọ̀rẹ́ ẹ̀ náà. You know what I'm talking about.
Yeah, I do.
Ó ti yé yín? Exactly. Hello there.
Padà wá bíbá ẹ̀. Jọ, kí ló ṣẹlẹ̀? No, ìgbà wo ló jóyà nù má dàrú? O kàn fi ipò kan lè máa jáde bó ṣe wù ẹ́, kó dẹ̀ máa wọlé bó ṣe wù ẹ́ nulẹ̀. Dẹ̀njọ́ ta lọkùnrin tó wá drop ẹ̀ yẹn, báwo ló jẹ́ sí ẹ? Kí ló funny?
Ìwọ ni. Yes, ó funny gan because question mélòó ló fẹ́ bi mí? Question mélòó ló fẹ́ kí n dáhùn? Níbo ni mo ti ń bọ̀? Níbo ni mo lọ? Ta ló drop?
O ní láti dáhùn méjèèjì. Ibo ló ti ń bọ̀, báwo ni bọ̀bọ́ yẹn ṣe jẹ́ sí ẹ? Dẹ̀ kí ló tẹjọ́ ń rẹ́rìn bẹ́ẹ̀?
BJ, the last time I checked, I am an adult. Yes, tó túmọ̀ sí pé mo lè ṣe nǹkan tó bá wù mí, mo lè lọ bí tó bá wù mí, bẹ́ẹ̀ ni mo dẹ̀ lè tẹ̀lé ẹni tó bá wù mí jáde. So why all the questioning?
Pẹ̀lú bí country ṣe rí, so kí n kàn fẹ́lẹ̀ kó kàn máa jáde bó ṣe wù ẹ́, kó máa wọlé bó ṣe wù ẹ́, àbí kó máa tẹ̀lé àwọn ọkùnrin oríṣiríṣi káàkiri?
Ẹ nǹkan tó máa ti sọ nìyẹn now. Well, if your concern is about my safety and all, I can understand that part as my big brother. Pé okay, you're concerned, but you won't just attack me that way. I'm sorry.
Yeah, sorry. Okay.
Ṣo fẹ́ nǹkan mi lẹ́yìn sorry ni? Well, I want to go in and have my shower. Did you cook anything?
No. Mo rò pé kò ń ṣe pé ọ̀bọ yẹn fọwọ́ kàn ẹ́.
BJ, please.
Ẹni jù ní lọ, ó lè jù nínú.
Nǹkan tí mò ń ṣe òye ọmọ yìí ni àbí nǹkan tí mò ń sọ òye?
Alágbára mámẹ́rò, ọ̀gá ọ̀lẹ, ọ̀gá ọ̀lẹ mà ní. Epo ni mo rù, kò níyàn kí má bà tèmi jẹ́.
Ah, oh, serious. BJ ńkọ́? Báwo wà ní gbogbo ẹ̀? Ẹ mo wà nílé o. Ẹ ilé mo wà. Ẹ okay. Màá bẹ sọ̀rọ̀ later. Okay.
Babe,
Eh?
nǹkan kan tí ẹ̀ ń sọ sí mi ní ọkàn bó ṣe ń mí kọ yẹn. Mo rò pé àwọn Yorùbá bọ̀ wọ́n ní ìgbára là ń búra, ẹnìkan ò bú ṣẹ̀gùn lẹ́rù. Èmi àti ẹ̀dẹ̀ rèé, òjò ti ń pa eégún wa bọ̀, ọjọ́ ti pẹ́. Àtijọ́ wà, àtijọ́ ń fẹ́ra wa, mo wà ń bí, mo wà, wọ́n náà máa wá sọ́dọ̀ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àjọ ń ṣe lọ́kọ láya. But ṣé o rò pé ó ti tásìkò kí a upgrade relationship wa ni? By now ó yẹ ká ti máa rò pé ó yẹ kí èmi àti ẹ ká make it official, kó máa jẹ́ Mrs. Akinyemi, àbí what do you think? Respect yẹn á tún pọ̀ fún àwọn yẹn, á tún máa fojú pé married woman ni ẹ́, wọ́n á tún máa fojú yẹn wò ẹ́ nígboro. Nǹkan tèmi rò nìyẹn o.
Ó dà bẹ́ẹ̀. But mo wò pé ká, I mean, let's give it time. 'Cause tí a bá ní pé ká ṣe yẹn sìn, tá a bá ti marry, ọmọ ni màá fẹ́ máa lé pé kí n bí. Tí bá dẹ̀ ti fi lóyún, ó mì pé mi ní lè support ẹ̀ mọ́ nìyẹn. Ìwọ nìkan ló máa máa ṣe gbogbo ẹ̀. Èmi kàn máa wà nílé, máa máa gbókùn kiri ni. Inú mi kàn wò pé bí a bí ọdún 2.
Dúró, ṣó o ní nǹkan tó ń ṣe Tó fẹ́ parí ní after ọdún 2 tó sọ yẹn ni?
No, èmi kàn wò pé ká fi gather owó ni, ká fi get ready láti máa jọ máa gbé.
Babe, ẹ jẹ́ ká fi gbogbo ẹlẹ́ṣọ́ lọ́wọ́ náà, everything will come in place.
Ìbò àwa náà gbọ́dọ̀ prepare, a gbọ́dọ̀ fi gbogbo ẹ̀dá Ọlọ́run nìkan. Ẹ mo kàn.
Wọ́n nílé obìnrin ò kí pẹ́ ṣúná sọ o. Well, when we get to the bridge, we'll cross it. Ṣé kìí ṣe Mídé ọmọ afẹ́ ló ń bá sọ̀rọ̀ lórí fún lẹ́kọ̀ọ́?
Ẹ òun ni. Òun ni.
Ẹ̀rín ọmọ yẹn kàn máa ń pa mí ni.
Ah.
But jọ, ṣé á gbà pé òun àti ẹ̀gbọ́n yẹn ti ẹ̀ wà òkè? Ṣé bí òun náà graduate? Kí ló dé tí ò máa kúkú máa wá nǹkan ṣe?
Mo ń bá sọ́nà. Ó ní wà òkè, òun ní ìdánwò kí ló fẹ́ fowó ṣe, òun tí ronú sí yẹn. Mo dẹ̀ mo ṣáà ń bá sọ, but very soon ṣáà mọ̀ pé nǹkan kan máa ṣẹlẹ̀.
Mo rò pé yẹ kí èèyàn kan wà kó kàn wá ẹ̀dùn. Because ọwọ́ tó bá dilẹ̀ lè ṣùn bẹ̀ ń ṣe.
Lóòótọ́ ni.
Jọ̀tọ̀ Ọlọ́run bá mi.
Babes, bá ṣe dúró síta yìí kó wà lively now. Sórí, èmi ń wò bóyá ká jáde tá bá máa jáde. Tá bá dé jáde, ká wọlé tá bá máa wọlé now. Àbí kí ni?
Wọlé bo? Abeg, abeg. Ah, a lè wọlé. Ṣé mi sọ fún ẹ bí ẹ̀gbọ́n mi ṣe máa ń fa wàhálà every time tó bá ti wá drop mi bí báyìí? He doesn't like it. He doesn't like me going out. Yes, now the last time tí o wá síbí báyìí, mo mọ wàhálà tó bá mi fà. Ó wá ní kó wọlé, ó máa fàdá lé mi àti ẹ bọ́ síta ni. Wo, ó a lè wọlé. But I have something in mind actually. Bó ṣe sọ̀rọ̀ náà, èmi gan wà mi láì gbogbo èèyàn ṣe ń kọjá tán ìwà ta kan jù kó sí báyìí. So I would suggest I go in, change into something nice, and you take me out kí n lọ náwó ẹ.
Wow, it's fine. But then, má bínú. Ó kí n ṣọmọdé náà, kí ló dé tẹ̀gbọ́n yẹn ṣe máa ń le koko mọ́ gbogbo nǹkan tó tó yẹn?
Wo, fọwọ́ ẹ̀gbọ́n mi lẹ̀, nǹkan tí mo ti sọ yẹn ni. Gbé mi jáde, jẹ́ kí n náwó ẹ̀, owó yẹn pọ̀ náà.
It's fine, you know now.
Hey, that's what I'm talking about. Just give me 20 minutes, okay? Mi ní pẹ́.
20 minutes ló sọ.
20 minutes.
Àtòrí láyé tó bá fi síwájú àtúnfi sẹ́yìn. Ó tá fa sókè òyìnbó borí o, òyìnbó borí. Bó bá yẹ
Kí ló dé tó lọ? Kò bá má lọ, èmi rò pé ó fẹ́ sùn síbí ni. So bẹ́ẹ̀ jọ ń ṣeré tẹjọ́ ń rẹ́rìn yẹn, inú ẹ̀ ń dùn àbí?
Well, kò lọ bí kankan. Yeah, he's outside waiting for me. Ó fẹ́ gbé mi jáde, so mo fẹ́ wọlé wá lọ change ni. Because èmi àti ẹ̀ a fẹ́ jáde. Mo ń bọ̀. Okay, I'm out.
Are you serious?
Of course.
Like, ò ń jáde lóòótọ́? Pẹ̀lú tó ṣe múra yìí, ò ń tẹ̀lé ọkùnrin jáde, èmi dẹ̀ máa wà nulẹ̀.
Jọ tó yọ lọ́hùn. Tí mi bá tẹ̀lé ọkùnrin jáde, ṣé hermaphrodite ni kí n tẹ̀lé jáde ni? Besides, kí ló mean by bí mo ṣe múra? Ṣé mi ò wọṣọ ni àbí mi ò dáa tó?
But mi dé, kí ló ń ṣe ẹ́ náà? Kí ni mò ń sọ? Kí ló ń sọ? Kí ló tó ń rí nǹkan kan tí mò ń rí náà?
BJ, I'm not seeing anything. I will see you later. Ah, take care.
Ó lè jù nínú. Alágbára má mèrò, ọ̀gá ọ̀lẹ, ọ̀gá ọ̀lẹ mà ní. Epo ni mo rù.
As members of the new team assigned to me, I'm very sure pé ẹ máa ti ṣe assignment yín. Wọ́n á dẹ̀ ti sọ fún yín pé I am a disciplinarian. Tẹ́ bá lọ wo record àwọn tó ti bá mi ṣiṣẹ́ so far, mi ò kí ń fi àyè lẹ̀ fún ìmẹ́lẹ́, mi ò dẹ̀ kí ń fi àyè lẹ̀ fún àgàbàgebè. So now, let me orientate you. Ṣẹ́rí, tá a bá ń sọ̀rọ̀ nípa ọlọ́pàá, everybody believe pé gbogbo ọlọ́pàá ni ó dáa. Iṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ tó dáa ni. Ọlọ́pàá as a profession, ó dáa o. Èèyàn gangan tó ń ṣọlọ́pàá tí ò bá dáa, òun láyé ń ṣe mistake tó fi máa ń sọ pé torí pọ́lọ́pàá kan ṣe nǹkan tí ò dáa, Ló máa ní iṣẹ́ ọlọ́pàá ò dáa. Nínú iṣẹ́ ọlọ́pàá, a níyàn tó jẹ́yàn gidi. Nínú iṣẹ́ ọlọ́pàá, a níyàn tí ò ń ṣèyàn gidi, tó jẹ́ wípé ẹranko tó kàn fi aṣọ èèyàn lásán bora wọn ni wọ́n. Ṣe wá rí irú èèyàn bẹ́ẹ̀ tó bá lọ ṣe doctor, tó lọ ṣe accountant, tó ṣiṣẹ́ ní every other professional sector, bó ṣe máa ba iṣẹ́ ọlọ́pàá jẹ́ náà ló máa ba gbogbo iṣẹ́ yẹn jẹ́. So, as the new members of my team, I want to implore you, ẹ jẹ́ ká set priorities wa, ẹ jẹ́ ká set it right. Bí èmi àti yín bá a ṣe máa redeem image ọlọ́pàá, tí a ṣe máa jẹ́ àwòkọ́ṣe rere, good representative fún iṣẹ́ ọlọ́pàá, òun ni mo fẹ́ ká mú lókùnkúndùn. Am I communicating?
Yes, sir.
So, tẹ́ bá ti lè ṣe lè, then we are good to go. So let me welcome you guys again to the team.
Thank you, sir.
So, all the best.
Sure, sir.
Ẹ lọ sọ́fíìsì yín.
Ẹ bó ṣe rí ló ṣe sọ fún yín yẹn sẹ́ẹ̀. Owó èèyàn mẹ́ta náà ni mo send sí yín. Ó ẹ sọ pé èèyàn márùn-ún. Ó ẹ ṣe sùúrù. Tẹ́pẹ́ sọ fún mi pé èèyàn márùn-ún la fẹ́ ṣe empowerment fún ni. Mo mọ̀ pé owó èèyàn márààrún náà ni màá send. Ok, ó dáa. Ẹ ṣiṣẹ́ sì kù lẹ́yìn ṣíṣe. Ẹ fún mi ní 1 hour. Màá send tàwọn méjì tó kù. Àmín. Àmín, àmín, Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àmín. Ok, kò sí wàhálà. Ẹ máa rọ́wọ́ mi láìpẹ́ yìí. Ẹ ṣé.
Daddy, àwọn kan lẹ tún fún lówó yẹn o.
Àbí? Ká bá láàṣẹ, ẹlòmíì á ṣe.
Daddy, mo ní question kan tí mo fẹ́ béèrè. Mo mọ̀ pé má ṣàánú fáwọn èèyàn. But mo kàn rò pé ṣé kò ní ìgbà kan tẹ́ kan wò pé, ah, ẹ ti ṣe nǹkan tí ò dáa kan rí pé ẹ múnú èèyàn bàjẹ́ or something?
Mercy, ma. Irú ìbéèrè àgọ̀ wo ló ń béèrè lọ́wọ́ bàbá yẹn náà? Ẹ́ ṣé o mọ̀ pé ẹni tó bá ń ṣoore òun lóore wọ́tọ̀ ni? Èèyàn wo lórí tí ó sunkún wọnú ilé wa yìí rí tí ò rẹ́rìn jáde?
Ọ̀ ìyá Mercy, má bá ọmọ mi wí, nǹkan tó béèrè yẹn dáa. Mi ì bàyàn nú jẹ́ rí, àfi kí n dùn yàn nú. So, kí ni ó fẹ́ mú mi bàyàn nú jẹ́? So ẹni tí ó bá wọlé mi gan tí ó bá sí, máa mọ bí mo ṣe máa sọ fún ní bí ilé ń tà sí. Ọlọ́run ò ní kẹ́nìkan wọlé kó béèrè kó má sí rí. So ẹni tó ní àwọn ọ̀rẹ́ ẹ̀. Ó dẹ̀ kọ́, ọmọ bàbá ẹ̀.
Ẹ wo, mo fẹ́ sáré dé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi. A dẹ̀ fẹ́ touch one or two places.
Ah ah, but bro, a sọ pé a jọ ń lọ ni now.
A jọ ń lọ.
Eh.
Jọ sọ fún mi, ṣé dandan ni kí èmi àti ẹ jọ máa jáde papọ̀?
Wow.
Ọ, má worry, tó bá ti kàn ẹ́, màá pe ọmọ bá ṣe máa ń ṣe now.
Oúnjẹ ńkọ́, kí ló dé tó jẹun?
Oúnjẹ wà ní kitchen, but mom, tí n bá ti dé town, ó mọ̀ pé mi tètè máa ń jẹun bẹ́ẹ̀ yẹn. So èmi àtàwọn ọ̀rẹ́ mi a kàn lè yà ní trip, a kàn jẹ pie. You understand? I'll be fine.
Nígbà tó wà lọ́hùn, tó ò rí nǹkan oúnjẹ lè jẹ, tó wá dé bí tó yẹ kó jẹ àmàlà àti ewédú ẹ̀gbá, tó tún wá sọ pé meat pie gálà ló tún lọ máa jẹ kiri.
What? Dad? Àmàlà? No, Dad, ẹ mọ̀ pé mi like irú àwọn oúnjẹ bẹ́ẹ̀ yẹn. Dad, trust me, I'll be fine. Yeah, I can take care.
Anyways, when you get there, just, you know, I beg you.
Orí tó máa dádé o, inú agogo dẹ ló ń gbé. Ojú tó máa là, ìyá ti rí tó. Bọ́mọdé òkú àgbà ló ń dà, ibi tágbà bá wà lọ́mọdé máa bá. Ajónilá o, ẹ̀fẹ̀ sọ ṣe. Ajónilá o, ẹ̀fẹ̀ sọ ṣe.
Ṣo you understand? Mo mọ̀ pé o máa ń delay mi o. Tó bá delay mi this time around, I won't be happy. Inú mi ò ní dùn sí ọ. Yeah, for real. Okay, yeah, go take care. Má pẹ́, má pẹ́. Sorry, babe.
Okay.
Tó bá jù mí lọ, ó jọ lọ́rùn lọ.
Ká tó máa lọ, Jídé, mo fẹ́ sọ nǹkan kan.
Okay.
Is it a must fún mi láti meet sister? Because the way you're just saying it, mo fẹ́ kó meet àbúrò mi, I want you to meet my sister, I want both of you to be friends. Is it compulsory for me and your sister to be friends or something? What if tá bá like ara wa ńkọ́?
It is very, very compulsory. Yes, because sori friendship tá a ṣe, mi fẹ́ jẹ́ kó end síbí báyìí.
Okay.
Like I said inside, pé mi ní pẹ́ travel. You know, tí má dẹ̀ ti travel, so relationship èmi àti ẹ, friendship èmi àti ẹ, ṣó kàn máa end bẹ́ẹ̀ ni. Mi ò ní fẹ́ cheat on my wife to be, and ìwọ náà dẹ̀ rí, mi ò ní fẹ́ ṣe nǹkan kan tí mo máa fi ṣe. Do you understand? So reason tí mo fẹ́ fi jẹ́ kó mọ àwọn family mi nìyẹn. So that tí n bá tún padà wá sí Nigeria, you know, gbogbo everything, a máa jọ máa ṣe àwọn ọ̀rẹ́ wa nǹkan kan tá à ń ṣe lọ. You know, so to understand. So nǹkan tí mi ṣe fẹ́ jẹ́ kí friendship wa kó tán síbẹ̀ nìyẹn. And besides, mo fẹ́ jẹ́ kó mọ àbúrò mi. And tó bá dẹ̀ rí àbúrò mi tí mo sọ, ẹ jọra gan, and you will like her.
Really?
Yes. Àti pé sórí gbogbo kíní náà mi kàn fẹ́ jẹ́ kó end síbí báyìí. Ní kí ni reason? Sórí boldness ẹ, ìyẹn gangan ló kọ́kọ́ jẹ mí jù.
Boldness.
Yes, bó ṣe the way you walk towards me, you know, that guy, you're handsome, you're like this, I like you, I do this, I do that, you know. Mo rí i pé wow, obìnrin ló ní courage láti sọ irú nǹkan báyìí. Ó lójú obìnrin tó lè sọ náà.
Really?
Yes. So mi dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo relationship yìí kó end síbẹ̀. O ti understand? I want you to be part of the family. Yes, I want you to be part of my family. And tó bá dẹ̀ jẹ́ family mi, everything máa máa lọ smoothly.
Yeah, well, nǹkan tó béèrè ò pọ̀ jù ṣá, kò sí problem. So a máa lè máa ṣẹ̀gbọ́n àtàbúrò.
Yes, of course, we are ẹ̀gbọ́n àtàbúrò now.
Èmi lẹ̀gbọ́n.
What do you mean? Of course, ojú ló mọ nǹkan tó yé inú now.
Ah, èmi big sister.
I'm your brother.
Ọmọdé òkú àgbà ló ń dà, ibi tágbà bá wà lọ́mọdé máa bá. Àjọnilá ooo, ẹ̀fẹ̀ sọ ṣe. Àjọnilá ooo, ẹ̀fẹ̀ sọ ṣe.
Ha, bàbá, ẹ̀yin náà mọ̀ náà, ẹ mọ̀ pé gbogbo iṣẹ́ táwa bá ṣe perfect ni.
Ọlọ́run.
Bàbá, in the next 20 minutes, ẹ máa gbáriwo ẹkún nílé wọn.
Ọlọ́run.
Ẹ sọ pé ó ti lọ.
He's gone.
A máa tún ṣe mí. Àṣe ṣe tún ṣe ni. Eke. Ah. Ládùúgbò mi.
Wọ́n gbà fún mi ní fún mi. Ibẹ̀.
Eke. Ládùúgbò mi. Ládùúgbò mi. Eke.
Move it. Bami, ah,
Hey now, mo ti wọlé now. But the only thing ni pé fine, mo rí reception board níta, but ọ̀nà yẹn pín sí méjì. Which side am I going? So that màá lè mọ ibi tó wà. Àbí ṣé kíkọ máa rìn káàkiri inú bí ni? Wo ó máa better kó wá mú mi torí mi kàn lè máa ṣé màá máa rìn káàkiri ni. Ah, bóyá kó wá mú mi o. Ah. Big sis.
Babe, mo wá ń dúró tó.
Big sis, kí lẹ ń ṣe níbí báyìí? And who is that man? Because definitely mo mọ̀ pé kò kì í ṣe boyfriend tí mo mọ̀ mọ́ yín.
Mèdè, ìta la wà ẹ́. A máa sọ later. Jọ, kò ń ṣọ̀rọ̀ bí báyìí. Jẹ́ kí n sáré lọ dá lóhùn. Máa rí ẹ later. A máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ ṣùgbọ́n. Mèdè, a máa sọ̀rọ̀ later.
Ah, big sis, lóòótọ́. Oh.
Ah, ah. But babe, ìwọ ló ti dé bí báyìí now.
Mo.
Mo ti dé bíbá yìí lóòótọ́, but mo dẹ̀ ń pè é pé kó wá mú mi, ó dẹ̀ ń stress mi, mi láì stress.
Bẹ́ẹ̀ ló ṣe ń pariwo. What's up?
I'm good.
What's going on now?
Mo fine o.
Kí ló ṣẹlẹ̀? Ṣé o mọ̀ wọ́n ni?
Ah, I know her very well. She's my big sister.
Really?
And bí mo ṣe rí wọn yẹn kò yé mi ṣá. Kò sí wàhálà.
You know that girl I've been talking about?
Yeah.
She's inside.
Really? Okay, let me go meet her.
Yeah, who is that? Ah, sure, sir.
Easy, easy, easy. Mr. Fẹ́mi.
Yes, sir.
Báwo ni?
Mo ti wá check in ní ọ́fíìsì based on nǹkan tẹ́ sọ pé kí n rí yín láàárọ̀ yìí.
Oh.
But ẹ sí lọ́fíìsì.
Òótọ́ ni, mo ṣẹ̀ ń dé ní ibi ṣe wọ́n park ní ìsìn ní Inspector Jà tó ń sọ fún mi pé ó ti béèrè mi, máa ní ah kí n tó wọ ọ́fíìsì mi kí n kọ́kọ́ dọ́dọ̀ ẹ̀.
Ẹ máa lọ sọ́fíìsì, máa bá yín lọ́fíìsì.
Oh, no, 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 don't worry, don't worry.
Okay, sir.
In fact, mo láti commend ẹ. Ọlọ́run ọba ń gbọ́, nǹkan tí mo sọ pé mo fẹ́ rí ẹ fún lánàá náà nìyẹn. Mo láti commend ẹ lórí iṣẹ́ takuntakun tí wà táwọn boys ẹ ń ṣe.
Thank you, sir.
In fact, I'm impressed.
Thank you, sir.
Yorùbá dẹ̀ ní yínníyínní kẹ́ni ó lè ṣe mí.
Bẹ́ẹ̀ni, sir.
Aṣọ tí jẹ́ kí n sọ tọrọ fún ẹ. Tí irú ẹ bá pọ̀ nínú Nigerian Police Force, gbogbo ọ̀rọ̀ yamayama táwọn èèyàn ń sọ sọ́lọ́pàá, wọn ò ní sọ bẹ́ẹ̀ mọ́. Because this is a police officer tó ń ṣiṣẹ́ ẹ̀ takuntakun, tó yẹ pé any assignment you give to him báyìí, he will do it diligently. Ah, ọkùnrin ni ẹ́.
Thank you, sir.
Ọkùnrin ni ẹ́.
Thank you so much, sir. Thank you so much, sir. Mo appreciate you for the compliment. Then mo tún appreciate you again for giving me this huge opportunity. Because you being the DPO, àwọn inspectors pọ̀ tí ẹ lè assign for assignment yẹn. But you believed in me, ẹ dẹ̀ ní kí n go ahead pé kí n lọ ṣe. And I'm so glad pé mi ò disappoint you.
Oh, no, no, no.
But I promise to go harder, sir.
Ṣó ti rí o ṣípa ni? Yorùbá ní ọmọ tó bá ṣípa, òun nìyá ẹ̀ máa ń gbé. Kò ń ṣe ìyá ẹnìkan ló ń gbé, gbogbo èèyàn ló máa gbé ọmọ tó bá ṣípa. The fact that pé wọ́n fúnra ẹ ṣípa ló jẹ́ kí èmi náà máa fún ẹ ní little little support tí mò ń fún ẹ. And oh, they disappoint me pẹ̀lú àwọn support tí mò ń fún ẹ. Kó wá máa gbọ́ o, kò kí í ṣèmi nìkan ni mo appreciate iṣẹ́ tó ń ṣe.
Really?
Even the commissioner of police.
Wow.
Bẹ́ẹ̀ni, wọ́n sì pè mí lánàá pé kí n sọ fún wọn àtàwọn boys ẹ̀ kẹ́ wá yọjú sáwọn ní next week. Probably maybe that is promotion. Who knows?
Wow, I will be so glad, sir. Thank you for the opportunity, sir.
Oh, no, no, no. Thank God.
Sir.
Thank God. Just keep on the good work.
Sir.
Eh?
Thank you, sir. I will, sir. Thank you, sir.
Pẹ̀lẹ́.
Thank you, sir.
Keep it up.
Thank you, sir. Thank you, sir.
Let me go.
All right, sir. All right, sir.
Okay.
Oh my God.
Orí tó máa dádé o, inú agogo dẹ ló ń gbé. Ojú tó máa là, ìyá ti rí tó. Bọ́mọdé òkú, àgbà ló ń dà. Ibi tágbà bá wà lọ́mọdé máa bá.
Kí ló ṣẹlẹ̀? What's the meaning of this?
Ibo ló ń lọ?
But as you can see, I'm dressed. That means I'm going out.
O tún fẹ́ fi mí sílẹ̀ sínú ilé, o fẹ́ lọ bọ́kùnrin.
BJ, kí ni gbogbo eléyìí? No, what's the meaning of all this? Why are you policing me? Why tó fi ń ṣọ́ mi? Why tó fi jẹ́ pé mi lè mí, mi lè ṣe anything? And you keep asking questions. Mi lè jáde, mi lè ṣe. I don't have time for this. Don't even start. Don't start.
Mídé, ṣé bẹ́ẹ̀mi àti ẹ ṣe jọ wà nínú ilé, o ò rí pé nǹkan ṣe mí?
Nǹkan ṣe bí kí nìyẹn? Because èmi ò rí nǹkan kan. You seem alright. Mi ì rí nǹkan kan.
O dẹ̀ rí nǹkan kan lójú mi.
Ojú ẹ? Kí ló ṣojú ẹ? Mi ì rí nǹkan kan ní ojú ẹ o. Bójú ẹ ṣe máa ń rí náà ló ṣe rí náà.
Irọ́ ló ń pa. Mídé.
See, stop Mídé me. Mi ní time fún gbogbo eléyìí. I need to go out. Please just get out of my way. Ah!
I love you.
What did you just say?
Mídé, o gbọ́ mi náà. Nǹkan tó gbọ́ náà ni mo sọ. I love you.
Mo sọ náà. I said it. Gbogbo mo ní gbogbo má ṣu, má tọ̀, má jáde, má lọ bí báyìí. There's something behind it. I knew it. Pé ó ní nǹkan tí olólè ń bá bọ̀. But Ọlábánjí, I'm not saying it's a crime to love me. But má gbàgbé pé you are like a brother to me. Etí wo ló fẹ́ bá wa gbọ́?
Mídé náà. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ ń sìn. I'm like a brother to you. Kò sí big deal kankan bẹ́ẹ̀.
Banji, kò lè work.
Mide.
I need to go.
Mide, come please. Don't do this to me.
Belongs to Caesar, to Caesar. Life is a teacher, teacher. Ewì fẹ́ni lẹ́bọ̀ lẹ́rù kó má sàsùn para.
BJ. BJ sọ pé òun love ẹ, pé òun fẹ́ fẹ́ ẹ.
Yeah.
Ah, but relationship tó wà láàrin ẹ̀yin méjèèjì is a brother to sister relationship.
Yeah.
So why all of a sudden ni wá ṣàdédé pick interest tó lóun fẹ́ fẹ́?
My darling, bó ṣe surprise ẹ náà ló ṣe surprise me. You need to see my expression when he said it. I was like, where's this coming from? But he insisted that he actually wants to marry me, he's in love with me, and was just saying all sorts. Tó bá mo ṣe ń wò. And the truth of it is, I knew it. You know, not that I was certain of what was going on, but there were signs. Mo náà máa ń sọ fún every time tí wọ́n fẹ́ wá sọ́dọ̀ ẹ̀ tá fẹ́ jáde, you will always complain, bó ló ń lọ, you will leave me at home, kí ló dé tó fẹ́ lọ bá, you know, all those things. And I'm like, kí ló dé tó ń ṣọ́ mi lọ́wọ́ lẹ́sẹ̀? Now that he said it, it's clicked that, oh, this was the reason why he was acting that way. And I don't even know how to react to it, actually.
But it means that you have to be very careful. Yes, you have to be very careful because ẹni tí ò ronú nǹkan báyìí sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó kọ̀ ṣàdédé sọ out of the blues. Who knows what else is on his mind?
Yeah. Maybe he has a motive.
I don't know. But you have to be careful.
But you should know I'm smart. If I'm not smart, we won't be friends. Tó bá sọ wípé òun fẹ́ dọ́gbọ́n Àtìkú sígbà ẹ̀rọ, no problem. Èmi náà wá dọ́gbọ́n àti sín sétí odò. Yeah, that's how it is. And that's why I need you also to direct me. If I to notice anything, you'll be able to guide me on what to do.
But no problem. Tó bá ti jẹ́ pé ibi tó fẹ́ kí èmi ti wọlé ni, kò sí wàhálà. Nǹkan kí nǹkan tó bá béèrè lọ́wọ́ mi, mọ̀ pé mi ò ní ṣàì tètè má fún ẹ náà.
But kí ló tó wà so surprised nígbà mo sọ fún ẹ, your expression?
Because I'm just wondering pé ibo ló ti wá, you know, him. Ẹni tí mo mọ bẹ́yìn méjèèjì ṣe close tó pé ẹ̀gbọ́n àtàbúrò ní ẹ̀yin méjèèjì.
I tell everyone, my friends, they all think he's my elder brother. So, báwo la ṣe máa máa sọ pé ọkọ àti ìyàwó ni wá? I don't know. Oh, gbogbo ilé ìta sọ àti sọ serious part. Mister, what did you cook? Má dẹ̀ sọ pé ò dáná.
Kìíní, kò ń ṣe ẹ̀kejì, kò ń ṣe ẹ̀kẹta tó ti ń sọ̀rọ̀ yìí lójú èmi àti bàbá ẹ̀. Mo ní kó fọkàn ẹ balẹ̀. Tí daddy ẹ bá dé sìn, máa bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé ó máa gbọ́.
Mummy, ẹ mọ̀ nǹkan tó máa ń ṣe mí. Every time tá bá ti fẹ́ meet báyìí, mi láì bó ṣe máa ń gbé Uber wá bá mi. Ẹ kàn bá mi, ẹ bá mi spice ẹ up, ẹ bá mi fẹnu sí kí daddy lè bá mi ṣe nǹkan tí mo béèrè. Ẹ jọ̀ọ́.
Ó ti yé mi. Ìbàjẹ́ ijó lẹ́nu. Pẹ̀lẹ́ díẹ̀ ń tiẹ̀ kó jókòó. Ah, darling.
Ẹ ǹlẹ́ o.
Pẹ̀lẹ́ díẹ̀.
Ǹdé. Ẹ ga, ó yà ẹ́ lẹ́nu bí mo ṣe porúkọ ẹ.
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀rẹ́ ẹ náà ni, ojoojúmọ́ ló máa ń pariwo Mide, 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 Mide ọ̀rẹ́ mi. Mi fẹ́ kẹ́ bá mi ṣe nǹkan báyìí fún, mi fẹ́ kẹ́ bá mi ṣe nǹkan báyìí fún.
I told you.
À ń ṣe fún ará ìta, à ń ṣe fún ẹni tá a mọ̀ rí gan, àti ẹni tá a mọ̀ rí. Ká wọ́n ṣẹ̀ wá sọ pé ọ̀rẹ́ ọmọ mi. Ó dẹ̀ sọ̀rọ̀ ẹ dáadáa gan. So kí ni àwa ní wàá ṣe fún ẹ fún? Èmi àti dealer mi ṣẹ̀ sọ̀rọ̀ tán sìn. Wọ́n máa kó àwọn mọ́tò kan wálé ní next week. So kó wá wo ohun tó bá wùn ẹ́ ńbẹ̀.
Thank you, sir. Ẹ ṣé gan ni, sir.
Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Táwa bá láàṣẹ, tó bá yọ Ọlọ́run láti ṣe, agbẹ́lòmíì wá tó máa ṣe. So kó dẹ̀ tó lọ, jẹ́ kí n fún ẹ change kékeré kan.
Ẹ ṣé gan ni, sir.
Ní ọ̀sẹ̀ tí kò ẹ, ò ní problem.
Ẹ ní bàjẹ́.
Ọ̀rẹ́ mi, ó ṣé gan ni. Thank you so much. Ẹ ó wà mọ̀ kan, mo máa like kó take picture àti mummy àti daddy.
Ah, torí mo fine ju daddy lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń tàn ẹ́.
Níbo ló ti ń tàn mí?
Wọ́n ń tàn ẹ́.
Níbo ló ti ń tàn mí jù?
Oh, thank you.
All right, darling.
Mo mẹ́ni yìí náà.
Of course o máa mọ̀ wọ́n náà. A sọ pé philanthropist lèèyàn, èèyàn tó ń ṣoore fún gbogbo aráyé, tó ń ra nǹkan fún wọn, tó ń fún wọn lówó school, tó tún ṣe fẹ́ mi gan ní 200,000 just for transportation nítorí pé mo jọ̀rẹ̀ ọmọ ẹ̀, mo lọ kí wọ́n lé. Promise mi ní mọ́tò tó náà máa gbé dé ní next week. Ó wá lò ní mọ̀ wọn. Ta ló yẹ kó mọ̀ tó bá mọ̀ wọn?
No, no, no. Kò ń ṣètò wọn fún ẹ lówó àbọ̀ ń ṣoore fáwọn èèyàn.
Wọ́n ti ṣoore fún wọn náà rẹ̀ ni.
Ẹni jù ní lọ, ó lè jù nínú. Alágbára mámẹ́rò, ọ̀gá ọ̀lẹ, ọ̀gá ọ̀lẹ mà ní. Epo ni mo rù, kò níyàn kí má bà tèmi jẹ́. Give what belongs to Caesar to Caesar. Life is a teacher, teacher. Ewì fẹ́ni lẹ́bọ̀ lẹ́rù kó má sàsùn para. Orí tó máa dádé o, inú agogo dẹ ló ń gbé. Ojú tó máa là, ìyá ti rí tó. Bọ́mọdé òkú àgbà ló ń dà, ibi tágbà bá wà lọ́mọdé máa bá.
Ẹni tó pa bàbá mi nìyí náà. Yes.
Ṣó wà òkè? Irú àwàdà wo nìyẹn? A ní olóore lèèyàn, philanthropist èèyàn dáadáa tí gbogbo èèyàn mọ̀.
Kí ló ń ṣe ẹ́ náà? Ṣé mo sọ bẹ́ẹ̀ fún ẹ lánàá ni àbí mo sọ bẹ́ẹ̀ fún ẹ níjẹta? Ẹni yìí ni náà. Ojú mi ò lè tàn mí. Ẹni tó pa bàbá mi nìyí náà.
BJ, kò lè possible. Ẹni tó pa bàbá ẹ̀ báwo? Ah, ah, Ṣìfolú tí gbogbo èèyàn mọ̀ káàkiri.
Ẹni yìí ò ń ṣe Ṣìfolú. Erin lórúkọ ẹ̀. Ẹni tó pa bàbá mi nìyí.
Mm-mm. Erin kọ́, ẹfọ̀n ni wo. Ṣé o ti wá worse débi pé o ti wá ń rí ojú everybody? Ẹni tó pa bàbá ẹ̀ wá ń rí lójú everybody.
Kí ló ń ṣe ẹ́ náà? Mo ń sọ fún ẹ pé ẹni tó pa bàbá mi ni o dẹ̀ ṣe ń sọ nǹkan mi. Ẹni tó pa bàbá mi ni.
Wait, you're taking this thing serious or?
Are you okay?
Okay, you know what? To clarify things, ṣe bọ́ọ̀rẹ́ mi lọmọ wọn. Ẹ jẹ́ kí n pè náà, kí n béèrè lọ́wọ́ ẹ̀ bóyá daddy ẹ̀ ń jẹ́rìn àbí Olútẹ̀mí mọ̀ wọ́n sí òun náà náà ń jẹ́. And that is going to simplify things.
Mo ń take it personal. Mo ń sọ fún ẹ pé èèyàn tó pa bàbá mi ni. So, òun èèyàn tó pa bàbá mi, òun bá mi sọ pé mo ń take it personal.
Má bínú, jẹ́ ká pè so ó máa dẹ̀ lè yé gbogbo wa. Ẹ́ Ṣìfolú mo mọ̀ wọ́n sí. Má sọ kọ̀kọ̀ torí kò. Hello? Hello, Mercy. Ó ṣe ẹ̀kọ́, dẹ̀ bá mi dúpẹ́. Ẹ̀hẹ́n, mo tiẹ̀ wá ń bì kan ni èmi àti èèyàn wá ń sọ̀rọ̀. Ẹni yẹn wá lóun mọ̀ wọ́n pé erin ló ń jẹ́. Máa ní erin kọ́ ni wọ́n ń jẹ́ o, pé Ṣìfolú lorúkọ wọn. Ṣé daddy ń jẹ́ erin? Ẹ̀ẹ́n, but wọ́n ó mì pé orúkọ yẹn wọ́n ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Okay, all right. Dáńpẹ́ ni ẹ mọ̀ wọ́n dáadáa nìyẹn. Ẹ máa get in touch pẹ̀lú ẹ later. Kó take care. Ah, not at all, not at all, not at all. But gbà tó tiẹ̀ wá ń wò mí báyẹn kọ́, ṣé orúkọ yẹn jẹ́ orúkọ tó strange ni? Anybody can be Erin now.
So, bàbá ọ̀rẹ́ ẹ ló pa bàbá mi.
Ha.
Ẹni tó pa gúnugún ò kì í kádùn.
Ah ah.
Ẹni tó pa kàlàmàgò kì í ká oṣù. Ẹni tó pa kátàkárà ò kì í kẹta. Àsìkò kú ti bàbá ọ̀rẹ́ ẹ náà ló tó yìí.
Ìtàkùn tó ní kérin má wodò, àtòun àterin ni wọ́n jọ ń lọ. Èmi erin, òkè ẹkùn ọkọ̀ òkè. Bó bá lọ ṣoògùn kà mọ́, àwọn tí ó jẹ́wọ́ yóò máa bèrè fún lóòrèkóòrè. Èmi lẹ́yìn perí ẹ̀. Mo rò pé ẹ fẹ́ padà síbi táwọn òbí yín lọ. Igúnnugún ni mí, mi kì í ṣẹran àmúbọrí. Àkàlàmàgbò mi kì í ṣẹran àmúdè lókun. Ẹlẹ́dẹ̀ mi dẹrun ìwọ̀ fún lèmọ́mù. Mọ̀ ga o. Bí ò bá ṣe pé mo ti jẹ́ kógun ó mí, mo sì ti jẹ́ kógun ó sinmi. Tó bá jẹ́gbà tí mò ń jẹ́ erin, òkè ẹkùn ọmọ òkè, Màá ní kẹ́ ẹ parẹ́ máyé lójú lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ o, ẹ má jẹ́ kí irú ò ṣẹlẹ̀ mọ́ lọ́wọ́ yín. Ẹ má díjọ́ péré mi níbi. Ẹ má fìgbà kan ronú ikú rò mí. Ìjọ́kíjọ́ tẹ́ ẹ bá jókòó tẹ́ ẹ péré mi níbi, ẹ fọkàn róni, ẹ sọ jáde. Tàbí jọ́kíjọ́ tẹ́ ẹ bá rokú sí mi, tàbí ẹ robi rò mí, ìjọ́ yẹn lẹ́ filẹ̀ ṣaṣọbora.
Ibo náà daddy mi.
Máa tó ń sọ̀rọ̀ pa ẹ̀.
Yeah, it's the same man I've been telling you about.
This same man. Erin. Ṣé o máa sọ pé o ò mọ máa yìí tẹ́lẹ̀?
Hey, Erin, daddy ọ̀rẹ́ mi, like I said, and that's how I knew.
Ha! Ah, this is not somebody tó lè mess pẹ̀lú. This is a notorious man. Kò sí anybody tí ò mọ̀ pa máa yìí ní gbogbo àwùjọ. Ah! Erin. Erin ló pè bẹ́ẹ̀ yẹn tó fi dà lálẹ́ gàràgà. This is not just an ordinary man o. Bó ṣe wà yìí. Ok. Kéèyàn kan ra ilẹ̀ síbì kan, kó ní gbogbo legal document tó back ẹ̀ up pé òun ló ní ilẹ̀ yẹn, òun ló ta ilẹ̀ yẹn fún, tó wá bẹ̀rẹ̀ sí ní kọ́lé sórí ilẹ̀ yẹn. Tí máa yìí bá débẹ̀, tó bá sọ fún pé òun ti ta ilẹ̀ yẹn fẹ́ lómi, wọn bí bàbá ńlá kú anybody dá kó wá kojú máa yìí. Yes, that is how powerful he is. Ah, ṣé o mọ àwọn tó ń bá rò ní tó torí ọlọ́ ó mẹ́ni? Kò sí anybody tó tiẹ̀ wá lu yìí tó ní connection pẹ̀lú.
Nǹkan tó ń sọ yìí gan-an ọ̀tọ̀ ní nǹkan tí mo expect pé màá bá lọ dẹ̀ wọ́n sọ ń sìn pé kò sí hope of getting the result we want from this.
Ah, ó máa difficult tó bá yẹ kí n tán ẹ o. Ẹ ó máa difficult. Èmi ò sọ pé kò sí solution, but ó máa difficult because of the kind of person tẹ́ni yìí jẹ́. Ah.
Ojú wọn look quiet na wọn look calm.
Erin lákàtàbú. Ah, ṣé o mọ̀ tún mọ erin ni? Ṣé o rò pé lásán ló fi ń pè lérin ni? Ah ah, erin lákàtàbú ni. Tí elephant bá débì kan, tó bá ṣe ń kilẹ̀ tó ń rìn, kò síbi tí wọ́n ti ní fìlẹ̀ around within that environment tí wọ́n ti ní mọ̀ pé erin wà bẹ́ẹ̀. That's the kind of person that he is. Ah, ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tó wà lẹ́yìn o, tí a máa gbàdúrà o. Ah, àdúrà ni. Ah, àdúrà ni o, níbi tó dé yìí. Ah, àdúrà nìkan ló lè ṣe.
Are you scared of this man? Is it?
Scared? Kí mo fẹ́ scared? Mi kúkú ní nǹkan bá ṣe. Bá scared. Ìwà àti ẹlẹ́jọ́ ní business papọ̀. Kò sí tó kèmí. Ẹ support ìwọ ni mo fẹ́ support. Tó ti yẹ nǹkan tí mo tẹ̀lé fi ràn lọ́wọ́ níbi tá a dé, àdúrà ni.
Onílé ìmọ̀bodè kí n tó wọlé o. Àgùàlà mọ́bodè oṣù. Ajá ò ní sanwó bodè kò tó wọlé. Ẹ̀yìn akáká nìkan òkòkò nìkan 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 àjà. Eriwojì wá wọ̀ sọ́ọ̀bù táwọn ìwọ̀nyí awò òru. Agúdẹ agùdẹ ògùdẹ̀gùdẹ̀ dífá fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń bẹ láàrin ọ̀tá, tí bàbá ń ṣàwó lọ sí ìlú ẹlẹ́yẹ, wọ́n ní tó bá débẹ̀ tán kó máa tọ́tí tomi tepo sílẹ̀. Ọ̀rúnmìlà débẹ̀ tán, ó tọ́tí ó tó pé tomi sílẹ̀, ó ń pé mojúbà gúdẹ ìbá gùdẹ olórí ẹyẹ èmi ìjúbà ọyẹ́là. Bàbá fọmọ lójú àríran, bàbá búmọ lẹ́sẹ̀ àrìn wàṣà wàṣà.
Ah! Ah, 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 ah. Ọkọ ò mà ní yakárẹ́ jẹ́ lébèkẹ́. Gbogbo ara báyìí ní gúdúgúdú fi ń dira ogun. Ẹ̀yin èèyàn mi o, ṣé ẹrẹ́ ni tẹ́ ẹ lọ ń kọlù yìí? Eégún ńlá ni tí ń yọná lẹ́nu, òrìṣà ńlá ni tí ń bológbò lẹ́rù pẹ̀lú. Bólógì ní rẹ̀ bá wá gàjà ńkọ́, ńṣe lójú rẹ̀ tó lé, tójú rẹ̀ sì tókò. Èèyàn ńlá ni o.
Àmọ́ pé èèyàn ńlá ni. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bọ̀ àbí tọ́rọ̀ dé dúró ìtorí nǹkan tá a ṣe débí náà nìyí.
Ẹni tẹ́ ń bá fa wàhálà yìí, akọni ènìyàn ni.
Àmọ́
Ó ti pa kóróbójú ayé, ó ti gbáyé kọjá orí omi, ó ti mọ̀jà dúdú, ó ti fi pa kájà lẹ̀. Àmọ́ bọ́mọdé bá sàtọ̀gbà, ọgbà àgbà ni. Èèyàn kì wá níná lé kí tòde ó má jò. Òun ti níná lé nù, tòde mi arínájà ó jò. Ẹ bàjá, wọ́n sọ yín dàkọni, wọ́n sọ yín dòdìdẹ.
Wọ́n fi odi ayé yìí, wọ́n fi mọ̀ yín ká, nítorí búdó bá yí gbiri, odò àkàdé, ilẹ̀ yí gbiri, ilẹ̀ bẹ́nìyàn mọ́lẹ̀, odò ló yí gbiri gbiri gbiri, ó gbé tígi tọ̀pẹ́ lọ, odò yín ṣetán tí ó gbé lọ.
Ẹ ṣe.
Bẹ́ẹ̀ ni, arìnrìn àjò kan.
A ti ṣetán, ó yẹ jẹ́ ká rìn.
Kì í ṣèrìn àjò tá a rìn lójú ẹsẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, mò ń bọ̀ náà. Ayé dákẹ́, ayé lọ́kọ́ ni kẹsẹ̀ lékelèké, wọn kì í ṣẹ́ yálẹ̀. Olùmọ̀nà, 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 wọn kì í ṣẹ́yẹ òkùnkùn. Àgbọ̀dìwéré ní ìṣàwọ̀ ìwéré dàgbò òjì kùtùkùtù fagbárí ẹkùn mímí ní gbangba oko. Níṣojú ògìrì ṣàkọ́ ni wọ́n ṣe ń jẹṣu àmọ̀dún. Ẹnìkan kì í pé baálé ilé kó wá jẹ mí, àní fi gúnugún bọ̀gún ilé, àní fàkàlàmàgbò bọ̀gún àríjà. Ọ̀tọ̀kù lóòní wò ṣùṣù kí wọ́n fọnú ẹkùn rúbọ. Ó di ilé ọ̀tá, ó di ilé olódì, ó di ilé abínú ẹni.
Adétutù, Adétutù.
Kí ni?
Ṣùgbọ́n kí ló dé tójú ẹ wà kó tó ṣe kókókó mọ́ mi báyìí? Ẹ ó kàn ń lejú mọ́ mi láti ìgbà tó ti dé ìgbà, kí ló ń ṣẹlẹ̀?
Ojú mi ò ṣe nílé.
Tutù, ṣé o rí àláàtì owó tí mo ṣe sí ẹ?
Ṣé mi ìpè yín kí n dúpẹ́ lọ́wọ́ yín ni? Ẹ̀tọ́ wá ń béèrè lọ́wọ́ mi wúlà mọ́rọ́ bí ní Ọ̀yọ́.
Mo ṣòwò sí ẹ, mo dúpẹ́ lọ́wọ́ mi. Ó ṣàṣe ń lejú mọ́ mi náà ni, kí ló ṣẹlẹ̀?
Mi ṣe nílé jù. Ṣebí mo bá yín sọ̀rọ̀ àbúrò mi tó ní ìdíṣẹ́ pé kí ẹ bá mi fún níṣẹ́. Ṣé dáhùn ni?
Tutù, ṣé torí àbúrò ẹ ló ṣe ń lejú mọ́ mi?
Mi tutù o, mi tutù rárá.
Oh my God, èmi ò rántí ni. Tí n bá rántí ni àbúrò àti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bì. Ṣé bàbá ńlá kú bàbá ẹnìkan ló bá mi nílé iṣẹ́ mi bí báyìí ni?
Ẹ mọ̀ yẹn tẹ́lẹ̀. Ṣé ṣó yẹ kẹ́ gbàgbé? Ṣọ́rọ̀ mi ka yín lára lẹ ṣe gbàgbé. Inú ẹ máa ma fi lọkúlọ lọ yín. Àwọn ní kinní kan. Báwo máa ṣe ní irun yín lẹ̀ tí máa máa ṣe wàhálà kiri? Tábìlì mi dẹ̀ ń wáṣẹ.
Tutù, ìgbàgbé ológun. Kò sẹ́ni tí ò lè gbàgbé nǹkan náà. Òbí láti èmi lọ, yẹ káàbùrò wa bẹ̀rẹ̀ iṣẹ́ mi báyìí báyìí. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Lọ lọ pè wá báyìí kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí báyìí.
Ó dá yín
Ó mọ yìí mímí tútù, èmi mọ yìí wọ̀.
Ó dá yín lójú.
Ah, dáadáa.
Ẹ ṣó.
Lọ́rọ̀ wo ló ń sọ yẹn?
Olóyè.
Jọ̀ọ́, tí mo fẹ́ gba permission lọ́wọ́ èèyàn kan ni. Sọ fún mi.
Inú mi ṣẹ̀ṣẹ̀ dùn ni.
Tutù. Òun kó mi lẹ́mìí sókè, omi ní láìkẹ́ o.
Mi ṣe ń kó yín lẹ́mìí sókè. Tí wọn bàbá yín mu ní líle líle bẹ́ẹ̀ yẹn tètè yanjú ọ̀rọ̀ yẹn.
Ìgbà wo ló máa wá bẹ̀rẹ̀?
Ó lè wá bẹ̀rẹ̀ lọ́la o.
Mo lé wọn lè wá bẹ̀rẹ̀ lẹ́nu.
Ah, anytime tó bá ní kó wá bẹ̀rẹ̀ ni o, but èmi ò tí ì sọ fún mi, fẹ́ fi ṣe surprise fún mi. So tẹ́ bá ti fún mi go ahead, màá kàn pé pé kó wá rí yín.
Fún ẹ go ahead, bye bye.
Pé kó wá rí yín.
Yes.
Ó dá yín lójú.
Tútù, ìwọ ni ò mọ bó ṣe tó lọ́wọ́ mi ni náà. Ó mọ iyì ara ẹ̀ ní Tútù.
Ẹ lẹ́yìn.
Òbí pẹ̀lú gbogbo ojú ẹ tó ń le kókókó látàárọ̀. Àgbèrú àgbésọ ẹ tó ju ẹ lé wọn wọn yẹn. Mi àti ẹ máa jáde. Mo ti close lẹ́ni for today.
Ó ti tán.
Èmi àti ẹ ń jáde lọ.
Ó ti tán.
Àdè máa ṣe kí ni? À ń lọ pàdé ibi tá a ti máa ń Gbogbo ìyẹn báyìí.
Ó tẹ́ mi lọ́rùn.
Ẹ́ Adé tuntun rí o.
Tí fẹ́ bẹ̀rẹ̀ ni ẹ.
Obi.
Ẹ mọ̀ ju yẹn náà lọ.
Tó bá tún fẹ́ jẹ́ kí mi kíní mọ̀. Torí tí ẹ lèmi ṣe ń ṣe wàhálà o.
Mo mọ̀.
Torí mi lọ́lọ́run ṣe dáwọ̀.
Mo mọ̀.
Tó bá dẹ̀ fẹ́ máa béèrè lọ́wọ́ mi.
Kò sí problem.
Kí ló tún fẹ́?
Iṣẹ́ mẹ́ta ò tọ̀mọ́dé ó ṣe. Ká forí ẹ̀gùn yán, ká fìdí ẹ̀ gógùn, ká fagbede méjì ẹ̀ tilẹ̀kùn kò dúró gbọ́n. Adíá fún oríṣẹ́kú tí ń ṣọmọ Ògún, adíá fún elémèrè tí ń ṣọmọ ọjà, adíá fún àfò àpẹ́ pẹ́pẹ́ tí ń ṣọmọ bíbí inú àgbọ́nmìrègún. Apá wọn ní wọn kì í kájí oko, apá àtẹlẹsẹ̀ wọn kì í káànà. Wọ́n pa lónìí, wọ́n pa lọ́la, ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi pàkúrọ̀ ojú ọ̀nà. Apá ayé ò ní ká yín o. Paraba nílé ọkọ, dẹ̀dẹ̀ nílé àdá, àdá sùn gbọ́nrangandán, ọ̀tá yín sùn gbọ́nrangandán, àyà wọn lẹ́gùn gòkè.
Ẹ̀yin èèyàn mi, òní gan-an ló pé ọjọ́ keje tá a ti wà nínú ìrìn àjò agbára yìí, àbí bẹ́ẹ̀ kọ́? Mo sì wí fún yín tẹ́lẹ̀ pé kété tó bá ti péjọ́ keje báyìí, á tún ṣe tutù mi o. Torí ẹni tẹ́ ń bá kojú yìí, wọ́n ti dáyé ṣáájú yín o, wọ́n ti rìn inú ayé ṣáájú yín o, wọ́n mọ̀ fún, wọ́n mọ̀ gbè, wọ́n mà yìí níke, wọ́n sì mà yìí ní padà. Ìtẹ́ ìwà ṣe lọ́wọ́ yìí, ẹ bára yín lájọṣepọ̀ ni o. Bẹ́ẹ̀ ni wọ́n mú yín wọ yàrá lọ́hùn, ibẹ̀ lẹ́ẹ̀ ti jọ lájọṣepọ̀. Omi tó bá wá ń kán lára ìwọ ọkùnrin, tó ń kán lára àwọn obìnrin náà, wọ́n fún yín nígbà tẹ́ fi gbé.
Ló parí iṣẹ́ sínú omi ọ̀hún. Bẹ́ẹ̀ ni. Kí ni? Àbó ń ṣe èlà lọ́wọ́ ni? Ọ̀làlejò.
Rárá bàbá, ọ̀rọ̀ àlejò kọ́ lélẹ̀. Nǹkan tẹ́ sọ tán ẹ̀, mi ò tí ì ṣe rí. Bẹ́ẹ̀ ni, ọkùnrin ò tí ì bá mi lájọṣepọ̀.
Ẹ gbà mí, ẹ mọ̀mọ́ tún gbà mí. Bọ́ ti wà yìí, wọn ò tí ì bọ́ gẹ̀dẹ̀ rẹ jẹ rí, wọn ò gorí rẹ rí. Ọkọ̀ òkòbó ni ọ́ ni èyí.
Rárá o, èmi mi ò ṣòkòbò.
Èyí ti wá rí.
Òun ló lóun ti ṣetán. Ó ní kò ti tásìkò.
Wọ́n máa dàka bímọ ká tọ̀ o. Bọ́ bá tọmọ kó tó túnra ẹ̀ tọ́. Ẹ wò mí, ajẹ́gùn ní nǹkan tí ń bẹ lára ọmọbìnrin. Bẹ́ẹ̀ ni, tí ò tí ì mọkùnrin rí, èyí gan ni ó jẹ́ kó gùn yìí ò ṣiṣẹ́ dáadáa. Ah, ẹ mọ Ọyọ, ẹ ti borí ọ̀tá yín, ẹ ti lékè ọ̀tá yín o, nítorí ìkèké báyìí ní lékè igi. Bẹ́ẹ̀ ni, ẹ gorí ọ̀tá yín, ẹ borí ọ̀tá yín. Ẹ wò mí, ẹ wọnú ilé lọ báyìí, kẹ́ ẹ lọ rè múra yín.
Báwo wà ní? Ṣé o dẹ̀ ti jábàálẹ̀ ẹ̀?
Yeah, wọ́n yẹ sọ, ó sọ bí epo simple báyìí. Jalingo ni. Mi já nǹkan kan, I didn't do it.
Why?
Why?
But you know what is at stake now. Eh? O mọ nǹkan tó wà nílẹ̀ náà. Gbogbo nǹkan tí bàbá sọ òun ló gbọ́. Tí wọ́n ṣàlàyé fún ẹ pé àwọn nǹkan kan ò ní ṣẹlẹ̀ tí o ò bá jábàálẹ̀ ẹ̀. Ó dẹ̀ mọ nǹkan tó wà nílẹ̀. So why would you not do it?
Why will I do it? Why should I do it? Just because Baba said to bring out my power. Wọ́n ní láti bá mi. Aha, kábàjọ ṣe tó bá ṣe, then do you know after that, fine. Òótọ́ nìkan tó bá sọ bóyá, yeah, more power or anything. Tó bá ní repercussion kan. I told you I'm not expected to do this thing until I get to a certain age, a certain stage.
Tí repercussion bá wà, bàbá ò ní sọ fún ẹ pé kò ṣe.
Really?
Yes. Bàbá ti mọ gbogbo ẹ̀, wọ́n ti rí gbogbo ẹ̀ pátápátá. Òun ló ṣe sọ fún ẹ pé nǹkan báyìí ló máa ṣe tó bá fẹ́ kí nǹkan báyìí jẹyọ nínú life ẹ, pé gbogbo àwọn agbára ẹ̀ á lè jẹyọ, á lè jáde.
You can't be so sure of that. Irú àwọn èèyàn náà tí nǹkan bá ṣẹlẹ̀ tán tó bá padà lọ́wọ́ máa ní ìwọ náà ṣe béèrè. Like, I use my discretion. Yeah. When we went into the room, I actually explained to BJ that I'm not ready. I don't want to do it. And well, even though he was reluctant, but who understand? Ah, èmi tí mo keep ẹ̀ dé level yìí, ó ní reason now tí mo fi keep ẹ̀.
Ṣó fẹ́ ro gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, kó rí gbogbo nǹkan tó wà lẹ́lẹ̀ báyìí, ṣé òwò ò fẹ́ kí gbogbo ẹ̀ kó fẹ́ lọ ni? Ṣé o fẹ́ kí gbogbo ẹ̀ fẹ́ lọ ni?
You of all people should understand why I am not ready for this. I told you everything from the beginning. Ah, ó mọ̀ mí ju any other person lọ now, even more than this BJ we're talking about. I can't do this until I get to a certain age, a certain stage of my life. Else there's going to be repercussions. So I can't just say we are lọ jábàálẹ̀ mi just because Baba said it.
Don't you want peace in your life pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì yìí? Ṣé o ò fẹ́ kí fọkànbalẹ̀ dé bá ẹ ni?
I want a solution, but not at the detriment of my own happiness or my own life. Me, it's like, okay, fine, fine. If I should go ahead and something else happen, something unexpected, how will you feel? Back ibo na ma fojú sọ, I don't. Why you doing like this now? The fẹ́ máa ṣe mí. Because, oh, you're being difficult about this when you're supposed to understand, to give me your support as my closest friend. You're here saying something else. Why now? Ó yẹ kó yẹ now. Okay, tí nǹkan bá ṣe mí, just think of it for a minute. Báwo ló ṣe máa feel? Oh, arínúòde, olùmọ̀ràn ọkàn, ó ti certain, ó ti mọ̀ pa pé nothing to stop now. Serious, kékeré pé you think I'm being stingy with this? Ṣó jẹ́ oyè ìdílé tí mò ń pọ́n ni? I was warned not to. Something they told my parents from the beginning of my life. Tí mo máa ń tẹ̀ mọ́ mi létí, even before what happened happened to them and they lost their life. Pé ọmọ yín o, ó máa sọ fún mi pé wo ò gbúdọ̀ jẹ́ kí ọkùnrin kankan fọwọ́ kàn until you get to this age and this stage of your life. I told you everything when we got to close to level yìí. Ó dé stop ẹ̀.
Bí mo ní sọ lọ, mo ti bá chief yẹn sọ̀rọ̀. Wọ́n lè ti assure mi pé tó bá ti wá sọ́fíìsì wọn, kó mú CV ẹ dání, fún àwọn máa fún iṣẹ́. Má worry.
Big sis, kò kí ṣe pé mi náà fẹ́ ṣiṣẹ́ or something. It's just that mo máa ń wò pé téèyàn bá ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn people, the way they talk to you, the way they look down on you, wọ́n kàn máa sọ̀rọ̀ sí you anyhow, bíi pé gbogbo èèyàn náà lè sọ̀rọ̀ sí. And èmi ò like ẹ̀gbin òun, torí ẹ̀ mo ṣe feel pé ṣé ó necessary ni.
Ṣé kí n bẹ̀ sọ̀tọ̀ ọ̀rọ̀? Wàá gbé lifestyle ọmọ olówó tó jẹ́ sílẹ̀. If you want to work around people or you want to be in the midst of a lot of people, like in an organization, wàá kọ́kọ́ bọ́ aṣọ ọmọ olówó yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, aṣọ bọ̀tí, aṣọ àkẹ́bàjẹ́ yẹn wàá bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan náà. You behave like an ordinary person. That's the way to survive in an organization that you have many people involved in. So please, kàn rọjú. Nǹkan tí èèyàn bá tẹ̀ lówó gan, èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ kún owó téèyàn bá ní. Kò dẹ̀ sí company kankan tó ń darí sí ká bá ní pé okay, you face your company. So o fẹ́ lọ ṣiṣẹ́ lọ́dọ̀ èèyàn ni wàá láti rọ́jú náà.
Ah, kò sí wàhálà. Tẹ́ bá fi pé that's the right thing to do. What? Ìgbà wo wá ni màá lọ meet wọn?
Monday.
Mon ah.
Ó ti yá jù.
Ah, ó yá.
Ah.
Ó yá.
Ẹ̀wọ̀n tèmi torí ẹ̀ ṣe wàhálà. It has fi rẹ̀ ayé sí jẹ́ ká kúkú yanjú ẹ̀ once and for all. Láì kó tún sùn lẹ̀.
Ẹ pé máa fún mi time kí n fi prepare mind mi now. Like.
Kò fi prepare. O fẹ́ lọ kọ́ṣẹ́ salon ni àbò fẹ́ lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ tailor?
I give up. Mo ti gbọ́ Monday. I will bring my CV along. Kò sí wàhálà.
Meanwhile, ó tún sọ fún mi ibi tí wàá ti mi dé lọ. Is there anything you're hiding?
Hiding? Nothing. Mo kàn feel pé mo ti sọ fún yín tẹ́lẹ̀ ibi tá lọ. Mo la lọ sábúlé. We went to the village. And the reason why I didn't get in touch to call you or anything is because the network is bad. Ẹ ṣáà mọ̀ bí network abúlé ṣe máa ń rí. Why are you looking like that?
Okay. Mi fẹ́ bẹ́ẹ̀ argue mọ́ ni màá ṣe sọ pé mo ti gbọ́. But kò tí ọ̀rọ̀ yẹn ò clear sí mi dáadáa. Kò sí lọ́kàn mi bẹ́ẹ̀ pé bó ṣe rí nìyẹn. But tó bá sọ pé bẹ́ẹ̀ ni.
I'm not hiding anything from you. And you should tell me the truth. You're missing me. Or you missed me.
Well, I did miss you.
Okay.
But that's not the case. The case is, mo fẹ́ gbẹ̀rí ẹ̀ jẹ́ anytime tí mi ò bá sí pẹ̀lẹ́ pé okay, ibi tó sọ pé ó wà náà ló wà.
Trust me, a kò lọ sí village.
Okay.
All right.
Yeah, that's a good idea because mi wò pé at least tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ́ẹ̀ yẹn sìn, at least ìyẹn máa jẹ́ kó wà engage pẹ̀lú nǹkan kan. A lọ láàárọ̀, èmi náà máa lọ, adé máa dé lálẹ́. So I think ó make sense fún mi o, ṣé you get so?
Well, mi ní sọ pé kò make sense actually. But nǹkan tí mo ń rò ni pé tí n bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìsìn, màá wà occupied. Ọlọ́run ló mọ time tí màá ní láti kó lé, time tí màá dé.
Àárọ̀ náà ló máa kúrò nílé náà, wá dẹ̀dẹ̀ ń rọ̀lẹ́ so.
Ṣé o ti rí báyẹn? Then tell me, my dear, báwo la ṣe wá fẹ́ ní time láti go ahead with our plans? Báwo la ṣe fẹ́ ní time láti ṣe nǹkan tá a fẹ́ ṣe, láti revenge fún nǹkan tá a fẹ́ revenge fún?
Oh, ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, mo wò pé báwo ló ṣe fẹ́ ní time, ṣé fèmí tó bá dé time yòówù kó máa wá náà, òru la máa ní time fúnra wa. So what's that? Okay, yeah, o ní point o, o ní point o, but èmi believe pé láàárín ọjọ́ 3, Ọlọ́run máa jẹ́rìí ara ẹ̀. Mo believe, mo are very very sure pé kò lè tójọ́ 3, máa yìí fún rẹ̀ máa fojú mọ̀ pé okay, nǹkan tóun ṣe máa gbẹ̀san ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So kò disturb wa now.
Ó dẹ̀ rí yẹn sọ lóòótọ́ because we have to make him realize that we are not here to play.
Yes.
Okay.
Ẹni tó bá ti pààyàn, ó di dandan kó náà kú.
Bẹ́ẹ̀ni o.
So ó fẹ́ ó kọ̀, òun náà máa jọ́ lọ́n pé.
Mo ní kí n máa wò yín tẹ́lẹ̀ ni, kí kálukú mọ̀ ṣe ilé ayé ẹ̀ ni, ṣùgbọ́n mo ti wá rí dájú báyìí pé ilé ayé òun yín gbé, ọ̀run lóhùn yín lọ. Tí n bá ní kí n fi ilẹ̀ báyìí, ẹ ti sọ̀rọ̀ ayé dàgékù ejò tí ń ṣòro bí agbọ́n. Èmi ni wá ń perí ẹ̀ níbi lẹ́yìn tí mo ti kì í lọ pé kẹ́ ẹ má perí mi níbi mọ́. Ikú mi èyí ṣe ní o, bó bá di lọ́la kọ̀la ni, torí òní máa pa, ọ̀la máa pa, ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi ń pa èkùrọ́ ojú ọ̀nà. Ẹ wò ó, Lámilámi ti lámi, ó ti lámi aró. Bí lámilámi bá sì ti lámi aró, ó ti lámi ìgbẹ̀yìn. Òní lẹ́ẹ̀ lọ bá àwọn òbí níbi tí wọ́n wà. Ẹ gbà.
Ẹni jù ní lọ, ó lè jù ní.
Mi ní parọ́, ẹ̀rù bà mí.
Alágbára má mèrò, ọ̀gá ọ̀lẹ, ọ̀gá ọ̀lẹ mà ní. Epo ni mo rú, kò níyàn kí má bà tèmi jẹ́. Give what belongs to Caesar to Caesar.
Wọ́wọ́ ṣé o rí gbogbo ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ nínú ilé yẹn, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn, bó ṣe rí nìyẹn. Àti pé wọ́n gangan fúnra rẹ̀ alágbára ọmọ ni ẹ̀. Ká ní o ti ṣe gbogbo kinní yìí ni kí àwọn òbí ẹ̀ tó kú, kò ní sí dààmú, kò ní sí wàhálà. Ẹyẹ á máa ké bí ẹyẹ, eku á máa ké bí eku ni.
Ẹ òótọ́ lẹ sọ, ẹ parọ́ rárá. Torí gbogbo bá ṣe wà nínú ilé tẹ̀ ń sọ àwọn kinní yẹn ni mò ń rántí nǹkan táwọn òbí mi náà sọ fún mi. Kódà àti kékeré báyìí náà ti máa ń tẹ̀ mọ́ mi létí pé wọ́n sọ fún àwọn pé tí n bá ti dé certain age báyìí, àwọn nǹkan kan wà tí mo gbọ́dọ̀ ṣe. Àmọ́ ikú wọn yẹn náà lè jẹ́ kí wọ́n ti gbogbo ẹ̀, gbogbo wàhálà tó tẹ̀lé ikú wọn àti bọ́n ṣe kú yẹn ló jẹ́ kí gbogbo ẹ̀ tiẹ̀ kúrò ní inú ọkàn mi.
Wòwò, màá fẹ́ kó tètè lọ ṣe, torí pé alágbára ọmọ ni ẹ. Tó bá ti ṣe, ẹyẹ máa máa ké bí ẹyẹ, eku á dẹ̀ máa ké bí eku. Kò ní sí wàhálà, kò ní sí dààmú fún ẹ mọ́. O ò lè nírú agbára yẹn kó má dàbíi pé o ò ní agbára. Kí àwọn ẹ̀mí kan wá máa wá ní agbára ilé lórí, kò ní ṣẹlẹ̀, torí alágbára ọmọ ni ẹ. Agbára tó o ní yẹn, tètè ṣe kó wá rí. Ire ní títí ẹ o, ayọ̀ ní títí ẹ.
Àmín, àmín. Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni. Ẹ ṣé tó mú mi wá síbí báyìí. Thank you.
Ọmọ mi ni, ọmọ dáadáa ni. Ẹ dẹ̀ pẹ́ fúnra yín.
Àmín.
Àtú àyọjú sí yín mà.
A máa retí yín. Kò ṣe o, má gbàgbé o, má gbàgbé o.
Bọ́mọdé òkú, àgbà ló ń dà, ibi tágbà bá wà lọ́mọdé máa bá. Ajónilá.
Mi ò bóyá orí nǹkan tí mo rí. Lady tó jókòó yẹn jọ lady tá a rí ní station láìpẹ́.
Help me out.
Ajúnilá o, ẹ̀fẹ̀ ṣọṣẹ́.
Hello. Ẹ má bínú o. Ṣé kò ṣẹ́yìn ni mo rí ní police station láìpẹ́?
Oh, that's true. I'm the one.
Mo sọ náà pé ojú mi ò kí ń tàn mí jẹ. Kí ni arẹwà obìnrin bíi ti ń ṣe ní station? Ṣé ní case pẹ̀lú police ni?
Well, that's actually true. We have an ongoing case with the police. Unfortunately, it's leading nowhere.
Am I permitted to be of help?
Oh, can you have your seat?
Thank you.
Yeah.
Kí ni nǹkan tó rí lè ṣẹlẹ̀ and how do you think I can be of help? But anything tí mo bá máa ṣe, màá fẹ́ kó wà láàárín èmi àti yín nìkan. Yes, but I promise you, you will surely win your case.
Really?
Yes.
Well, the truth is, if there is even a 1% chance of we winning this, of course I'm ready to do anything, whatever it takes to just get a result.
Congratulations.
Congratulations.
Ẹ ti win case yẹn.
Really?
Yeah, to start with, my name is
Alágbára má mèrò.
Ṣé kí n sọ tọrọ fún ẹ? Lóòótọ́, ẹ mú diary wá as your evidence. Mo dẹ̀ nínú diary yẹn wípé popsi yín kọ síbẹ̀ pé wọ́n dupe àwọn. Àbí? Ẹ̀yin náà dẹ̀ ṣàlàyé fún mi pé bóyá bó ṣe dupe wọn yẹn, òun ló fa stroke tó fi wá kú.
Bẹ́ẹ̀ni.
Okay, now, so this is where I'm going.
Okay.
Ṣé rí diary tẹ́ mú wá yẹn as your evidence, it is not enough.
Sir.
Yes, because this is how it works according to the law. The evidence is not enough láti prove wípé ẹni tí ẹ̀ ń accuse ló pa daddy yín. Yes, because as ọlọ́pàá, a ní ìdá tí mọ̀ tó bá yẹ ká fẹ́ a fẹ́ mọ̀ pé òkè ẹni yìí òun gangan ló commit ẹ̀sùn tá à ń sọ yìí. A máa rí proof bó ṣe pa wọ́n, ibi tó pa wọ́n sí, Nǹkan tó ṣe pa wọ́n, but eléyìí kàn state pé ẹ daddy ẹ no, ẹ jẹ́ kí n land. Eléyìí kàn state pé daddy yín lọ kọ́. Kò sẹ́ni tó wà ń bẹ́ẹ̀ gbà tó kọ́, kò sẹ́ni tó wà ń bẹ́ẹ̀ gbà tí business or whatever tó ṣẹlẹ̀ láàrin àwọn àtọ̀rọ̀ tó.
Mo mọ̀ pé wọ́n jọ ń ṣe business, sir. Mo mọ̀ pé wọ́n jọ ṣe business. Mo ṣe ọmọ ọdún 3 ń gbà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, sir. Ẹ try láti understand mi dáadáa. Ṣé ló ń dàbí ẹni pé ẹ fẹ́ help mi, bí ẹni pé ẹ fẹ́ ṣiṣẹ́ yín bí iṣẹ́?
No, what are you saying? Mo fẹ́ ṣiṣẹ́ mi náà ni, like bẹ́ẹ̀ ṣe ń gbé igun ẹ tí ń raise voice yín.
I'm sorry, sir.
No, now, because mo ń try láti explain fún yín how things work with the law. Anybody can easily pick up a diary kó dẹ̀ kọ nǹkan tó wọ́n sí.
Sir, mi lè ṣe irú ẹ̀. Kí ni mo fẹ́ ṣe irú ẹ̀
yàtọ̀ sí tiwọn.
Okay, now what do you want me to do?
Ìrànlọ́wọ́ yín la fẹ́. We just need you to be understanding. Kẹ́ ẹ realize pé we just want justice. A fẹ́ fi ìdájọ́ sọ́wọ́ ara wa. Torí ẹ̀ la ṣe wá bẹ́yìn tá a mọ̀ pé the right way will be followed.
Tí if care is not taken, ẹni tó lè ṣe nǹkan fáwa fúnra wa, ṣe tí understand?
Yes.
Kí ló ẹ̀ má bàa ṣẹlẹ̀ ni? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ má worry, ẹ̀yin ẹ máa lọ nísìn. Ẹ fún mi ní bí i 3 to 4 days.
Okay.
I'll work on something and I will call you guys.
All right, sir.
Ṣùgbọ́n.
Thank you, sir.
Yeah, but be rest assured pé everything máa sorted.
Ah, thank you so much.
All right, kò sí wàhálà. Chief, nígbà tí èmi náà gbọ́ ọ̀rọ̀ yẹn, mo yarí kanlẹ̀, mo ní kò possible. Ah ah. Amọ̀rú èèyàn tẹ́ ẹ jẹ́ láwùjọ, èèyàn gidi nìyí. Bẹ́ẹ̀ ṣe ń bọ́mọdé ṣe lẹ̀ ń bá gbà ṣe, bẹ́ẹ̀ ṣe ń ran onílé lọ́wọ́ lẹ̀ ń ran àlejò lọ́wọ́. So mo dẹ̀ mọ̀ pé role model gidi lẹ jẹ́ láwùjọ. Sèmi fúnra mi sọ wípé kò possible, irú ẹ̀sùn tó fi kàn yín yẹn ẹ ò lè ṣe. Àmọ́ ṣe mọ̀, títorí ìlérí tí mo ṣe fúnra mi àti ìlérí tí mo ṣe fún iṣẹ́ ọlọ́pàá ni mo ṣe ní okay, mo need àti invite yín wá síbí báyìí, at least to satisfy my conscience. So bó ṣe rí gangan nìyẹn, mo mọ̀ pé ẹ lè ṣe.
Officer Fẹ́mi.
Sir?
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀. Ọkọ̀ ọba àdàbà oníṣẹ́ ẹlẹ́sẹ̀.
Àmín, àmín.
Wo, ọ̀rẹ́ aráàlú ni ẹ̀yin ọlọ́pàá jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ò dẹ̀ tóbi jòfin lọ. Ẹni tẹ́ tiẹ̀ tún wá fún lápọ́nlé pé ẹ̀yin invite ẹ̀ kó wá, ẹ kó náà pọ́n rẹ̀ lé kó wá. Sórí ọ̀rọ̀ ilé ayé, ìsùúrù ló gbà. Tó bá ra òkèlè mẹ́rin sílẹ̀, tó fún àwọn èèyàn ní mẹ́ta, tí wọ́n fúnra rẹ̀ fẹ́ jẹ kan, tẹ́nìkan tún wá dé tó tún fún lẹ́yọ kan yẹn, ìyẹn ò ní kẹ́ni tó máa bú ẹ kó má bú ẹ. Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ fi pípààyàn ṣe?
I know.
Wíwọ́n epo àbí tí àìrówó rà.
Àbí?
Mo wà okay, owó wà lọ́wọ́ mi, mo ní fọkànbalẹ̀, mi ì níṣòro nulẹ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́run bá ṣe fún mi tó, èmi náà fi ń ran àwọn èèyàn lọ́wọ́. Tọ́lọ́run bá tún fún mi jù bẹ́ẹ̀ lọ, màá tún ran àwọn èèyàn lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹni tó bá ga láyé, irú wọn làwọn èèyàn fẹ́ kàn lábùkù. Ẹni tó bá dẹ̀ ti ń rí jẹ, tó ti ń rí mu, ó gbọ́dọ̀ ṣọ́ra.
Bẹ́ẹ̀ni.
Lóhun tó ṣẹlẹ̀ yìí kò jájòjì sí mi, torí mo mọ̀ pé irú nǹkan báyìí máa máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àfiwọ́ tó bá rí iná tó rí jẹ làwọn èèyàn ò ní pẹ̀kun ẹ, náà ò ní wá nǹkan kan láti fẹ́ fi dọ̀tí orúkọ ẹ. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Yes, sir. And thank you tí a dey invite yín, tell you know the honor invitation wa.
Títí dandan a gbọ́dọ̀ wá.
Ẹ rọ, sir.
Ẹ jẹ́ kí n fún yín ní owó minerals.
Ah, no, sir. Ẹ má ṣe yọnu. No, ẹ má ṣe yọnu. Yes, I didn't do anything to deserve any gift from you.
Ó nà kò rí bẹ́ẹ̀, ó wọ́ mi nìyẹn.
Ah, no.
Jọ, bí mo ṣe ń bọ̀ ń bí tí n bá mú bottle minerals tí mo gbé dání wá fún ẹ, ṣo máa ní kí n máa gbé lọ padà?
Ah, ìyẹn yàtọ̀ sir, but ọ̀rọ̀ owó yẹn mi ò ní fẹ́ gbà. No, sir.
Erin lórúkọ ẹ̀. He is smart, dangerous and wicked. Ibi tí erin ya wèrè dé, erin lè pa èèyàn 10 ní 10 states in a day. But bó ṣe wá ń hùwà burúkú yìí tó, ojú dáadáa làwọn èèyàn fi ń wò, torí kò sí owó tí erin ò lè fi bá èèyàn ṣeré. Ó ti so nice àwọn èèyàn jù. Àwọn náà wá wò níwò wípé ṣé àwọn dẹ̀ lè detain erin ṣá. I'm sorry. A ti lose case already. Yes. Because as I speak to you, mo nígbàgbọ́ pé Erin is out of the country already. I'm sorry.
Out of the country?
Yes.
But mo lọ sí police station láti jẹ́wọ́ ni.
Yes.
But torí dáadáa tó ti ṣe sí wọn, àwọn ọlọ́mọ bí wọ́n ṣáà ṣe ṣe tí wọ́n fi jẹ́ kó out of the country.
So, you mean there is no hope?
No.
Epo ni mo rú, kò níyàn kí má bà tèmi jẹ́. Give what belongs to Caesar to Caesar. Life is a teacher, teacher. Ewì fẹ́ni lẹ́bọ̀ lẹ́rù kó má sàsùn para. Orí tó máa dádé o, inú agogo dẹ ló ń gbé. Ojú tó máa là, ìyá ti rí tó. Bọ́mọdé òkú àgbà ló dà, ibi tágbà bá wà lọ́mọdé máa bá. Kì má bà tèmi jẹ́. Give what belongs to Caesar to Caesar. Life is a teacher, teacher. Ewì fẹ́ni lẹ́bọ̀ lẹ́rù kó má sàsùn para. Orí tó máa dádé o.
Kí ló ṣẹlẹ̀? Èmi ò erin ẹkùn ọkọ̀ òkè, mo pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ah, irú mi kọ́ ló yẹ kó máa parọ́. Bẹ́ẹ̀ ń padà sí police station yẹn kí n lọ jẹ́wọ́ fún wọn kán mọ irú èèyàn tí mo jẹ́. Ah no, irú mi kọ́ ló gbọ́dọ̀ máa parọ́.
Orí tó máa dádé o, inú agogo dẹ ló ń gbé. Ojú tó máa là, ìyá ti rí tó. Bọ́mọdé òkú àgbà ló ń dà, ibi tágbà bá wà. To Caesar, life is a teacher, teacher. Ewì fẹ́ni lẹ́bọ̀ lẹ́rù kó má sàsùn para. Orí tó máa dádé o, inú agogo dẹ ló.
Mide. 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 Are you okay? Chief, ẹ má bínú sir, mo sáré attend sí nǹkan kan ní pẹ̀lú àwọn colleagues mi. Ẹ gbàgbé nǹkan ní ibi.
Mo ti ṣe é.
Ṣẹ̀mí.
Àfikẹ́lẹ́dẹ̀ dáríjì mi.
Ah, ẹ ṣẹ̀mí, ẹ ṣe kankan.
Ṣé wọn pé gbà tí mo wá bí lẹ́ẹ̀kan tí mò ń sọ fún ẹ, irọ́ ni gbogbo ohun tí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni. No. Kò mi understand.
Yes, irọ́ ni gbogbo ohun tí mo sọ fún ẹ. Àwọn ọmọ tí wọ́n wá bẹ́ẹ̀ yẹn tí wọ́n sọ pé mo pa bàbá wọn, yes, mo pa bàbá wọn. But n tó ń ṣe mí ni wípé mi ì fẹ́ wọná lọ́run, torí ẹni tó bá parọ́ láyé á wọná lọ́run. Ẹ̀rí ọkàn mi ló ní kí n wá sọ fún ẹ fún ara mi pé kí n jẹ́wọ́ fún ẹ kó mọ̀. Tí wọ́n bá sọ pé èèyàn kílà kílà ni mí, mo pààyàn gan. Nígbà yẹn ni mò ń jẹ́ erin, erin ẹkùn ọmọ òkè.
Sorry sir, sorry sir.
No, o lè record fídíò kódé, o lè record audio. Mo mọ tí mo ń sọ, mi ìyá wèrè yà ṣòro. Àwọn tó wá bẹ́ẹ̀ yẹn, wọn parọ́, èmi ni mo pa bàbá wọn.
Okay.
Wo, mo burú gan lọ́rọ̀ olówó dé o. Tí 25 million bá pè mí àti ẹ̀pọ̀, mo lè pa ẹ́, máa pẹ́ nítorí owó yẹn ni. Wo, tá bá ní ká wò ó, àwọn èèyàn tí mo ti pa nítorí ọ̀rọ̀ olówó dé, wọ́n ti lé 30. Yes, ọ̀pọ̀lọpọ̀ owó tí mo ti pa àwọn èèyàn torí ẹ̀ ni. But mo wá wò pé ah, èmi erin òkè, ẹkùn ọmọ òkè, kò sí wàhálà, ẹni tí n bá pa ń lù yìí, mo dẹ̀ pa lápàgbé ni. Mo wá wò pé ah, Olúwọlé, Olúwọlé, ẹkùn ọmọ ìyá alápẹ, ò gbọdọ̀ parọ́ sòdodo ọ̀rọ̀. Ìyẹn ni mo kàn ní kí n wá sọ fún ẹ. Mo pààyàn gan o, but next time tó bá nídìí mi pé kí n tún lè help ẹ lórí ọ̀rọ̀ case, màá jẹ́ láti wá help ẹ.
Sir, ẹ tí lè lọ.
O fẹ́ ṣe mí lálejò?
Exactly.
God bless you.
Bẹ́ẹ̀ni.
No, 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 mo pààyàn o, mo pààyàn. Owó mi ò ń báyàn fowó ṣeré. Mo lè pààyàn torí 1 million. Ká má ṣe àsọ pé ó tó wọ 50 million.
Hello, Officer Ọ̀sátúndé.
Owó.
Ṣé wà lọ́fíìsì?
Lẹ́yìn owó, owó tún ni.
Okay, ìwọ nìkan ló wà mí àbí? Okay, bá mi wá èèyàn méjì kunra. I need you guys in my office right now.
Ah, àmàlà dà, àmàlà.
Oh yeah.
Yà, àmàlà. Ṣorí gbà tí mo wà ní èwe bíi tiẹ̀.
Tó bá jù mí lọ, òjò lọ́rùn lọ.
Ṣó mọ̀ pé bí a ṣe mú Ṣìfolú, tá a dẹ̀ gbé, tá a gbé lé ọwọ́ àwọn ìjọba, tí Tí wọ́n máa ṣe ìdájọ́ fún bó ṣe yẹ.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Why tó ṣe ronú báyìí? Mídé, ṣó rò pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ṣó rò pé agbára wa ni? Ó wọ Ọlọ́run ọba ló lọ́kàn ṣe tó wù tó sọ pé òkè òun ti ṣetán láti fojú ẹni bí hàn. So tó bá dẹ̀ wọ Ọlọ́run náà, tó bá ti tó time, ó lè mú wọn. Ọlọ́run dẹ̀ lè má mú wọn kó jẹ́ pé ọ̀run nìdájọ́ irú wọn wà. Kò sí nǹkan téèyàn fẹ́ ṣe. So má ronú now.
Kí n má ronú?
Of course.
Oh, tó yẹ pé Ọlọ́run ti gbèjà wa, àbí? No. Àti mú àwọn tó ṣe ibi sí àwọn òbí ẹ̀, àṣírí wọn ti tú. You have revenge for them, so inú ẹ̀ ń dùn. Ó wá sọ fún èmi pé kí èmi má ronú. Do you know what I'm going through? Do you know what I have gone through? Do you know the trauma? Oh, because I have been allowing your love to cover all sins. You think I am happy about everything? Ṣó jọ pé mo wà okay? Ṣó jọ pé mo wà okay?
Calm down. Mide, calm down.
Ṣó jọ pé mo wà okay?
Calm down. Èmi ni mo wà níwájú ẹ now. Mide, listen, listen, listen.
Kí má ronú.
Mide, calm down. Why are you doing this to yourself? Mide now. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò tí ì le tó nǹkan yìí now. What come over you? What tó ṣe ń gbọ̀n?
Just leave me.
Mide, má ṣì mí gbọ́.
Just leave me.
Listen, Mide, stop crying now. Ìwọ kọ́ lọ́lọ́run tó ń ṣe nǹkan tó ń ṣe. Mide, look at me, look at me. Nǹkan tí mi fẹ́ bá ẹ sọ yàtọ̀ sí nǹkan tó ń ṣe yìí. You need to calm down. Start a new life. Nǹkan tí Sister Tutu bá ẹ sọ yẹn, ó máa padà sọ́dọ̀ wọn, ó máa gba iṣẹ́ yìí. Bóyá tó bá ń jí, tó ń lọ ṣiṣẹ́, tó ń dé, wàá máa rí mi. Then gbogbo àwọn nǹkan tó wà lórí èyí máa kúrò. Come on, babe. I love you.
Is that what you want?
Yes.
Okay.
Stop crying. Come on. Stop crying, okay? It's okay. It's okay. It's okay. It's alright.
Tutu.
Chief.
Ẹ wo tún lè tẹ̀ ń gbé káàkiri.
Ah, ó graduate pẹ̀lú distinctions.
Pẹ̀lú distinction. Ẹ ní ìdí gbogbo eléyìí. Bó ṣe wà yìí, kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà nìyẹn. Bí post mo dẹ̀ máa fi sí, post ńlá ni máa fi sí. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Báwo ni? Ó wà okay. Are you sure? Máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la.
Kò sí wàhálà.
O ti gbọ́?
Ẹ ṣé sir. Mide, mo nǹkan tójú mi rí kí n tó bá chief sọ̀rọ̀ ni. Ó yẹ kó wà very excited pé ó fẹ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Àbí ṣé torí pé òní ráyè máa jáde bó ṣe wọ̀n ẹ́ mọ́ ló ṣe ń fàjúrò? Àbí kí ló tó ń fàjúrò báyìí? Mo nǹkan tójú mi rí kí n tó bá baby mi sọ̀rọ̀.
Tútù.
Sir.
Nǹkan ẹ̀, nǹkan mi ni.
Bẹ́ẹ̀ni.
O ò dẹ̀ lè gba nǹkan tì lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Yorùbá sọ pé ọlá bàtà ló mọ́dò ṣàn, ọlá bàbá ọmọ ló mọ́mọ́ yàn.
Bẹ́ẹ̀ni.
Nǹkan mi náà ni. Òbí, o máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la bí mo ṣe sọ. Màá dẹ̀ máa san good salary fún ẹ.
Ó ti parí o.
O ti gbọ́. Ìwọ Àdìó. Àdìó, ìwọ mọ̀ pé wíwà láyé tiẹ̀, ó ń febi pa wá kan. Ṣé o mọ̀ ni? Ó ń febi pa wá kan, o fẹ́ sọ̀rọ̀ àbí? Ọ̀rọ̀ tọ́ sí ẹ lẹ́nu. Ẹ́ nítorí pé o súnmọ́ ìjọba àbí? Tó ń láǹfààní àti máa gbowó jáde. Àwa wá ní kó gbowó jáde fáwa, káwa lè máa rí nǹkan náà. Torí o wà lọ́dọ̀ ìjọba, o wá ń ṣakọ àbí? O ń ṣakọ, o ń febi pa wá, àwọn iṣẹ́ ikú ò fi tọmọ jẹ. Òbí, tó bá táyé ẹ wá, tó bá tún ayé ẹ wá, wàá tún yàn. O ti gbọ́? Professor, ẹ tí má ṣe báwo? Ẹ mo ti gbọ́. Tí n bá máa ṣe bẹ́ẹ̀, tí n bá ní ṣe bẹ́ẹ̀, ìwọ náà ẹ lè bára yín sọ̀rọ̀ àbí?
Ìmọ̀ ni màá bá sọ sáré mọ́ ni.
Ìmọ̀ ni kí n bá ṣe bẹ́ẹ̀, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́, àbí? Ọ̀rọ̀ ẹ ti yé mi. Pé tó bá táyé ẹ wá, wàá tún yàn. Tó ti yẹ. Wọ́n bẹ́ mi fi mọ̀nàmọ́ná ṣeré o. O ti gbọ́?
Yé ayé mi. Ah, ṣé kó wá dá báyìí kí kúkú lọ kú? Ah, yé, ìyà wá jẹ mí o. Ah, yé!
Sorry, at this point, everybody náà ló láwọn kòríta kan tó jẹ́ pé tó bá ti dé, gbogbo ẹ̀ máa súyàn bí pé kí ni mo ń ṣe láyé no, kí ni reason tí gbogbo ẹ̀kan tí ẹ̀ end kí n máa lọ. Bó ṣe kí n sọ tọ̀rọ̀ fún ẹ, téèyàn bá kú sìnsìn, ayé ò ti torí ẹ̀ parẹ́. Kò sẹ́nì kankan tó máa mọ̀ pé èèyàn lọ, èèyàn lèèyàn tún máa jẹ̀bi kú fúnra ẹ̀. Èmi torí tí mo kàn jókòó sínú bẹ́ẹ̀, kò ń ṣe pé mi náà lọ ṣe fàájì. Fàájì kí ni mo fẹ́ lọ ṣe nínú igbó? Bó ti sú èmi náà, mo kàn wò náà ni pé kí ni kókó nǹkan tá a wà ní ayé ìfúnná, kí ló táwọn èèyàn ń ṣe ilé ayé bí ẹni pé wọ́n tiẹ̀ ní lọ mọ́. Gbogbo àti mo tún wá gbọ́ tiẹ̀ yìí, damn, ó jẹ́ kí n rí bí ẹni pé ẹni tí ò bá dóko bàbá èèyàn kan ló máa sọ pé oko bàbá tòun ló pọ̀ jù. But you just have to take it easy. Okay? Kò ń ṣe kó kú ló kàn.
Èmi náà ti rò pé ọ̀rọ̀ ikú kọ́ lélẹ̀. In fact, bí gbogbo kíní yẹn ṣe ṣẹlẹ̀, bí mi gan ṣe débi ibi tẹ́ ti rí mi yẹn, kò yé mi gan. Mi understand the frustration àti trauma yẹn ló kàn push mi débẹ̀. And in fact, I feel as if I am not alive, like I am a walking dead. Bí pé stop it. Just.
O ní láti take it easy o.
Òun gangan ni. Tí n bá rí nínú òkùnkùn, mo máa dà mọ̀. Ìsọ̀rọ̀ sí ẹ, ìṣesí ẹ, gbogbo ẹ̀ pátá ló wà ní orí mi látìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. I have no doubt about it. He is the same person.
That means pé nǹkan tá à ń sọ ló ń ṣẹlẹ̀ yìí. Ṣó tí wàá rí i pé bó ṣe tó time lọ́lọ́run fún rárá ẹ̀ máwọn ọ̀tá wa fún wa. That means we have an assignment.
Sure, but báwo ló ṣe feel pé a lè go about it? Because this man you're looking at, he is a powerful man. Ó ní àwọn goons gan. So àti mọ in and out ẹ̀, òun ni kò yé mi.
Ìyẹn ló kéré jù náà. The same way tá a fi ṣe tá a ṣe, òun náà la máa ṣe. A máa ní sister tuntun. Tá bá dẹ̀ explain ọ̀rọ̀ fún wọn, mo wà very sure pé ó máa easy fún wa láti ṣe.
Tí sister tuntun bá wá lè assist wa ńkọ́?
Why? Now listen. Ṣorí tá bá pe sister tuntun jókòó, tá explain gbogbo nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí fún wọn, mo wà 100% sure pé sister tuntun ò ní choice ju kán assist wa lọ.
I think you have a point.
We're good to go. Jẹ́ ká mọ̀ àti bẹ̀rẹ̀ náà nìyẹn, tic tac tic tac, kí la fẹ́ ṣe straight up.
Má bá mi sọ, má bá mi sọ, ṣe kí ló dé náà? Má bá mi sọ, agídí ẹ̀dẹ̀ ti pọ̀ jù. Mi ṣe níwà òkè, mi ṣe níwà òkè. Mo sọ fún ẹ pé mi ìfẹ́ mi ìlọ mọ́, mi ìṣe mọ́, dandan ni.
Ó ṣe máa sọ ò fẹ́ ò lọ́mọ ò ṣe mọ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Sórí ẹ dàrú ni. Ó ṣe kí ni mọ́? Wọn bí ẹrẹ́ kó má ṣe mọ́.
Ta ni ẹ́? Ta ni ẹ́ tí mi lè pariwo mọ́ ẹ? Kí ló jẹ́ mọ́?
Èmi ni ta ni mí?
Ẹ ẹ́ ah, jọ tó yọ ọlọ́ọ̀nà tí o bá tiẹ̀ wá fi tipátipá mẹ́ṣin lọ sódò, ó máa fọ́ọ̀sì orí ẹ̀ sínú omi ni. Wàá fi tipátipá fún lómi pé kó mu. Àbí kí ló dé?
Orí ẹṣin tiẹ̀ ti dàrú ńgbà tí mò ń fi agídí mú ẹ lọ sódò, o ò lè padà lọ́nà àbí? So mo mú ẹ dódò tán, ò ní mo wọn bí bàbá ẹ rí kó sọ fún mi pé ò ṣe mọ́, ò ṣe kí ni mọ́? No, ọ̀rọ̀ tèmi ò ń ṣe pé òkè wọ́n tẹ̀sẹ̀ kan bodò ọ̀kìnní kan fà ó ti tẹ̀sẹ̀ bodò tó máa gbé ẹ ló máa gbé ẹ lọ ni ó máa ṣe, kò sí nǹkan tó ń jẹ́ pé ò ṣe mọ́.
Ọlábánjí.
Yes.
Bàbá ta ni?
I repeat, wọn tí bí bàbá ẹ rí kó sọ fún mi pé ò ṣe mọ́. Ó máa ṣe eléyìí. Ó mọ̀ tẹ́lẹ̀ kó tó sọ fún mi kó máa ṣe ni. Ó wá sọ fún mi pé ò ṣe, ó ṣe kí ni mọ́?
Bánjí.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Bánjí, mo lè gbá etí ẹ. Mo lè gbá etí ẹ, mo lè bú ẹ jẹ, mo lè fa ẹya.
Ó dàbí pé wọn ò ná mọ́ mi ẹ rí. O máa gbá etí mi. O dún wájú mi náà tí yóò wú ọ̀bá yóò yàn so gèlè tí ẹ̀ gángan kò bá ẹ lẹ́rù àbí?
Pé kí ni?
Èmi lọ torí mo máa ń ṣe bí lọ́ba bòye fún ẹ. Tó
Bá gbé ọwọ́ sókè tí mi bá nà ẹ́ bí kókó, ok, torí mo ti ń pọ́n ẹ lé ni. Mo máa wá lọ ṣe kinní yẹn fúnra mi sìn. Tí n bá ti wá ṣe é, tí n bá ti tó bá ti bí bàbá ẹ̀ dà, tí n bá ti padà sínú ilé, béèrè lọ́wọ́ mi wípé òkè alpha, tí mi bá nà ẹ́ bí kókó kí n fọ́ kinní mọ́ rí ẹ, kọ́ má rí ẹ pé mọ́, pè mí lọ́mọ àlè.
Tẹ́mi kò bá pa ẹ́ dànù kò pè mí lọ́mọ àlè, máa fẹ́ wá mi pa ẹ́. Kí ló ń ṣe ẹnu? Kí ni problem ẹ? Máa lọ bó ṣe lọ ẹ má padà wọ́n ṣe pé kó tó pa ẹ́ dànù síbẹ̀ yẹn. Ìwúlò wo gan ló ní? Kí ló dé náà? Á lè máa ṣe bá a máa fẹ̀yàn fún, a máa fẹ̀yàn fún. Ah, ẹ tiẹ̀ dúró náà. Èmi ni mo sọ pé mo fẹ́ gbẹ̀san, mo fẹ́ gbẹ̀san, mo fẹ́ gbẹ̀san, mo dẹ̀ ní mi ìgbẹ̀san mọ́. Má jà fún mi, má jà fún àwọn òbí mi, dandan ni. Dada àmọ́ta á dẹ̀ máa fẹ̀san, máa fẹ̀san.
Mi dẹ́dà. Ìyàwó ẹ̀dà.
Sir, sir. Ìyá mi dé òsínlẹ̀, ìyàwó mi ò sílẹ̀.
So o ṣọ́ pé mi dé òsínú ilé?
Mi ò lè parọ́ fún yín.
Gbà. Now listen. Kí ló dé tó yẹ jẹ́ pé nǹkan tí ọwọ́ ẹ̀ ò tó, ó ń fi gàngàn fà á?
Yes, sir. Kò sí nǹkan kan tí mo fà mí ò wọ́, kò sí nǹkan tọ́wọ́ mi ò tó tí mo fà. Mi ò mọ̀ yín rí, mi ò báyọ̀ kankan drag nǹkan kan.
Ok. Chief Ajayi tí wà á ti ẹjọ́ ń fà ń kọ́? For your information, ó ti fẹ́ kọ́nà gba blow. O fẹ́ súnmọ́ mi?
Mi súnmọ́ yẹ.
Máa fọ́ orí ẹ̀ fọ́lẹ́, máa fọ́ sílẹ̀ lẹ́sìn.
Súnmọ́ yẹn wò mí bá mi Chief Ajayi fà kankan mọ́.
Gba alpha. Kò síbẹ̀, já fi pàrókò.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ ṣàkíyèsí ìpọ̀rọ̀ tí ó tọ̀rọ̀ yóò kàn dédé dájàlẹ̀ láàrin yín.
Bàbá ìjà náà.
Ọ̀tán.
Òun ni ká tó sọ kókó báyìí, ó máa kò bínú, gbogbo ìjà kan máa máa ṣẹlẹ̀ ni.
Ṣoṣo ọ̀pọ̀ gbádùn ṣá.
Ẹ ti rí.
Kí ni ìtumọ̀ òun ni? Wọ́n sọ pé nǹkan ń ṣẹlẹ̀, so èmi ni mò ń dájà lẹ̀. So ètò ṣe ń sìn, ṣé wọ̀ ẹni tó lọ́pọlọ ni? Kí ni ìtumọ̀ òun ni?
Níbi tí wọ́n fẹ́ bá wọlé nu.
Á nà mí
Ẹ tún ti ń gbóra yín lẹ́nu. Àmọ́ ọmọdé ní í ṣe yín o. Nítorí èmi ti bá yín bèṣù, mo ti fún lóúnjẹ láàlú ògiri oko. Abániwọ́nà bá rí dá. Ẹbọra burúkú tí ń jẹ́ látọ̀ pa. Ọ̀bẹ̀lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ̀lẹ́kún. Ẹlẹ́kún sunkún láàróyè ń ṣẹ̀jẹ̀. Ìbò ní mi sùn mí ẹrù òsè ìbò ní mi òní mi sùn mí láàróyè ń ṣòfun. Mo ti jáwọ́ kúrò lọ́rọ̀ yín. Kàkà kó ṣẹ̀yìn níbi ire ní òmò ṣẹ̀yìn. A wà ní ìfiná sórí òrùlé sùn nítorí àwọn tẹ́ ń bá jà yìí, àwọn tẹ́ ń bá jà yìí, wọ́n ń ṣẹran rírọ̀. Ẹ wólẹ̀, wọ́n sì nǹkan kan fún yín. Oògùn tí ò jẹ́ ewé rẹ̀ ló kù kan. Òní máa ṣoògùn, ọ̀la máa ṣoògùn, ọ̀túnla ni máa dóògùn wò. Ara ṣe gúnugún igúnugún wọn ò yá náà.
So, according to Sister Tutu, five different places ló ti máa ń jayé. Àmọ́ ilé àti ọ́fíìsì ó strong gan, especially spiritually àti pẹ̀lú àwọn goons ẹ̀. Àmọ́ kó má di pé a fúnra wa ní igbó dídí ṣán. Èmi máa suggest pé àwọn five places tó máa ń wà yẹn ní ká penetrate.
That's a good idea. Nǹkan tá a máa ṣe náà ni pé a máa pínra wa ni. Ṣé you understand? Láti make it easy. So kò sí bó ṣe wù kó fẹ́ jẹ́, ó máa gbójú ọwọ́ kan nu àwa méjèèjì.
Okay.
So, but báwo la ṣe fẹ́ mọ àwọn places tán sọ pé ó máa wà yẹn?
Ah, ìyẹn simple because mo ní gbogbo details yẹn lọ́wọ́. And according to Sister Tutu, wọ́n fi yé mi pé bírè ní ìbáyìí tó jẹ́ Wednesday, there are two or three places where we can see him.
Oh, that's good.
But concern mi ni pé ibo gan ni pàtó tá a máa mọ̀ pé ó wà ní àwọn ibẹ̀ yẹn.
Ẹ̀yẹn náà tún simple now.
Okay.
Ìwọ fúnra ẹ ti sọ ń sìn. Ṣé o ti understand? So a kàn máa pínra wa ni. Bó ṣe wù kó rí ibi tá a bá pínra wa sí, ó ṣáà máa gba ibì kan náà méjèèjì yẹn. Then we just pick it up, pop pop.
Do you know you're intelligent? And that's why I love you.
I love you more.
Èmi náà ló jọ. But nǹkan kan wù mí o.
What's that?
Ó wù mí pé this man kí n pa sí àpàsáyé.
Kí n ṣe báṣabàṣa, kí n ṣe báṣubàṣu, as in the pains yẹn náà tó jẹ́ káwọn òbí mi go through, kí n jẹ́ kó go through something more than that, kí n rule life ẹ̀. Lẹ́yìn yẹn, kí n wá pa, kí n pa tán. Bó ṣe wù mí nìyẹn.
I don't understand. O fẹ́ fúnra rẹ̀ fọwọ́ rẹ̀ pa máa yìí?
Yes now, ó deserve ẹ̀.
No, come on, babe. Ṣé o gbọ́ pé ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run náà ni pé ó kì í ẹnikẹ́ni tó bá pani nípa idà, ipa idà náà la máa fi pa òun náà. Wọ́n wá la máa bẹ̀ ṣe bàbá wò láti ìran kìíní dé àìmọye ìran, ká gbà pé òkè wọn ọ̀rẹ́ nìyẹn pa wọ́n, wá bẹ̀rẹ̀ sí nípa àwọn ọmọ tí ò ṣẹ̀. No, ṣé o rántí pé nǹkan tí àwọn máa yìí ṣe, òun náà ń jèrè ẹ̀ yìí? Abeg, come on. Àwa kàwé náà. A níbẹ̀rù Ọlọ́run. So kò sí nǹkan kan tó ń jẹ́ pé okay, a fẹ́ fúnra ara wa fọwọ́ ara wa pààyàn. A máa hand over fáwọn ọlọ́pàá. Same way tá a fi ṣe tàkọ́kọ́, òun náà la máa fi ṣe lẹ́yìn náà. So that a fi ní ní ẹ̀ṣẹ̀ lọ́rùn àbí ká ṣẹ̀ sí òfin ìjọba.
Ọlábánjí, gbogbo nǹkan tó sọ ló yé mi, but kò easy.
Kò sí but kankan bẹ́ẹ̀. Nǹkan tá a máa ṣe nìyẹn, okay? Good, ojú ẹ̀ bí ojú ẹ̀.
Orí tó máa dádé o, inú agogo dẹ ló ń gbé. Ojú tó máa là, ìyá ti rí tó. Bọ́mọdé òkú, àgbà ló ń dà. Ibi tágbà bá wà lọ́mọdé máa bá. Àjọnilá o, ẹ̀fẹ̀ sọ̀ṣẹ́.
Tó bóyá jẹ́ ìyẹn wàá fẹ́ máa jẹ́.
Okay.
Àjọnilá o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Yeah!
Officers, you can now arrest him.
Ìyẹn 20 ọdún a máa gbóná fẹ́lifẹ́li. Àgbà tó rò fọ ìka, ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀, ó dájú. What goes around comes back
Mi ò tètè fura ni. Ká ní mo tètè fura ni, màá ti mọ̀ pé o lẹ́bọ lẹ́rù. Tútù kò bá má ti jẹ́wọ́. Despite everything I've been doing for you. No wonder orí mi ò pé ni. Tó bá yẹ pé orí mi pé ni tí mo ní sense ni, ó yẹ kí n ti mọ̀ pé ìgbà tí bá ti sọ pé jẹ́ ká marry lọ́la, wà ló dọ̀túnla. Jẹ́ ká marry lọ́túnla, wà tún dájọ́ sí. Aṣọ òṣì ní òṣì tó fẹ́ rìn lẹ́sẹ̀ ni. You of all people. Ṣé o rò pé mi ò ní mọ̀ ni? O ti gbà wípé gbajúmọ̀ ni, gbajúmọ̀ ló fẹ́. Mo ní video proof táwọn ọ̀rẹ́ mi send sí mi pé you were in a club last night giving someone a lap dance. Ó tẹ̀ wá fọ́ọ̀nì ẹni yóò tó wá fine. Ká ló tó wá fine ni màá tẹ̀lé òkè bóyá o wò pé èèyàn tó lówó lọ́wọ́ tó wà òkè. Ìwọ kò bá ti má jẹ́wọ́, kò bá ti má jẹ́wọ́ tútù. God! Ah, oh my. Aláti ṣe mi ló máa bá ti ṣe ara ẹ̀. Ah, kí ló dé gangan náà? Èèyàn nífẹ̀ẹ́ ni mo nífẹ̀ẹ́ ni.
Lẹ́yìn gbogbo ìwádìí àti ẹ̀rí tí a fi síwájú ilé-ẹjọ́ yìí, a rí i pé lóòótọ́ ni ìwọ Chief Àrẹ̀mọ jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn. A sì rí i pé ní òótọ́ ni ó pa Chief Adio Olúgbénga àti ìyàwó ẹ̀ nínú ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá nínú ọdún 2022. Fún ìdí èyí, ìdájọ́ mi rèé. Ilé-ẹjọ́ yìí dá ẹ ní ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekárakára. Arise.
Give what belongs to Caesar to Caesar. Life is a teacher.
Wow!
Ewì fẹ́ni lẹ́bọ̀ lẹ́rù.
Hey, Jide.
Kó má sàsùn para.
I'm fine. Oh, nice to meet you.
Orí tó máa dádé o, inú agogo dẹ ló ń.
Oh, okay, fine. I know that both of you don't know each other. But tí n bá sọ ẹni tó wà wájú mi fún ẹ, you'll be amazed. Okay, guess who is in front of you?
Mi ò rò pé mo mọ̀ wọ́n àbí mo rojú wọn rí.
This is the powerful Mr. Jide I've been telling you about, the policeman that helped us with the case.
Oh, Mr. G.
And this is Nifemi, my friend.
Wow. Mo ti gbọ́ so much about you, sir. Thank you, thank you so much. Thank you so much. In fact, a lot of things mo ti gbọ́ nípa yín.
You are welcome, sir.
Bẹ́ẹ̀ ṣe ṣe èèyàn, bẹ́ẹ̀ ṣe ṣe gbogbo akitiyan yín, just to ensure pé ẹ win the case yẹn.
Yeah.
I'm so, so grateful. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
You're welcome, sir.
And yes, congratulations to us.
Oh, congratulations to us.
Èmi àti yín ò ráyè sọ̀rọ̀ dáadáa lọ́jọ́ yẹn due to the rushings and the whatever that surrounded everything. But mo hope ẹ get message mi tí mo send.
Yes, mo rí.
Thank you. And BJ pè yín, right? Mo rántí pé ó lóun máa pè yín kó dúpẹ́ lọ́wọ́ ẹ.
In fact, ó pè mí.
Ẹ ṣé gan, really appreciate everything. Thank you. It means a lot to us.
And ó fi pé yẹ ká gbé wọn jáde, ká lọ celebrate or something.
Síbẹ̀ yẹn. Yes, I'm actually on duty. Mo kàn wá jẹun bíbá yìí ni. Mo máa ní láti jẹun padà.
Oh, okay. So we should not hold the officer of the law. Yeah, we can fix it. Thank you so much. All right.
Ṣé o ti wá rí i pé Ọlọ́run ti gbèjà wa jà? Ọlọ́run ti ṣẹ́gun fún wa. Gbogbo nǹkan tó ń bà wá nú jẹ́, Ọlọ́run ti bá wa ṣe. Yes.
I'm now fulfilled. Gbogbo àwọn ajínilọ tí wọ́n rò pé àwọn lè fi agbára wọn jù wá sínú ìbànújẹ́ ayérayé ní Ọlọ́run ti gba ẹ̀mí wọn. Ah, what a marvelous feeling.
Babe, kò sí àjùnilọ kankan bí kan o. Ọlọ́run ọba nìkan lọ́ba tó ń jájú ni lọ. Ọba tó lè pa tí ò sẹ́ni tó máa jí. Ọba tó lè jí tí ò sẹ́ni tó máa pa padà. Ọba ṣèyí òwú tí ò sẹ́ni kankan tó máa ṣe nípò. Òun nìkan lọ́ba jù ní lọ. I think this is the right time láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé you are now Mrs. Olabanji Coker. Yes.
And I can't wait to have your ring on my finger.
You can say that again.
Ẹni jù ní lọ, ó lè jù nínú. Alágbára mámẹ́rò, ọ̀gá ọ̀lẹ, ọ̀gá ọ̀lẹ mà ní. Epo ni mo rù, kò níyàn kí má bà tèmi jẹ́. Give what belongs to Caesar to Caesar. Life is a teacher, teacher. Ewì fẹ́ni lẹ́bọ̀ lẹ́rù kó má sàsùn para. Orí tó máa dádé o, inú agogo dẹ ló.